Kọ̀ mí sílẹ̀ o.
Fọlákẹ́mi, kí ni ìtumọ̀ gbogbo òṣì tó ń ṣe?
Fọlákẹ́mi, what are you doing there?
If the car is dirty, ṣé ìwọ ni car wash ni?
If the car is dirty, did you have to touch it? Eh?
Bẹ́ẹ̀ ni pé mi rẹ́rìn. Kí ni ogun rẹ̀ iná? Ṣó fẹ́ ìyá ọmọ arúgbó ọmọ ni?
Arúgbó ọmọ bíi ti báwo, ọ̀rọ̀ yẹn pọ̀.
Ó pọ̀ jù ẹnu mi lọ láti sọ pé ọmọ ń bà nǹkan jẹ́.
Ó pọ̀, má jẹ́ ká fẹnu burúkú bọ́ ọmọ wí. Tọ́mọ bá ṣe nǹkan tí ò dáa, a máa bá wí ni. Ó ti bá wí, èmi náà ti bá wí, ó ti tán síbẹ̀.
Ṣé bóyá yẹ kó fẹnu sí ló ń fẹnu sí yẹn?
Báwo ni kí ṣe wọ́n fẹnu sí, ṣé kí n máa nà án ni? Má bá yé mi jẹ́jọ́ torí Ọlọ́run ẹ̀kọ́ tí mo bí náà lélẹ́yìí.
Mi ò láìka wọn máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Wọ́n mọ́tò yìí bó ṣe wà yìí. Ọmọ yẹn tí mo ra mọ́tò yìí, ọ̀dà bó ṣe wà yìí sí kò lè sí ní country, other country lọ sí ṣe wọlé. Wọn ò lè rí ṣe ní Nàìjíríà, gbogbo ṣe everything and wait.
My dear, to even at that, ọmọ wa lọmọ yìí náà, iṣẹ́ tó bá ṣe, tèmi bá ṣe, ọmọ wa ló ní, ọmọ wa ló máa jẹ́.
And Fọlákẹ́mi, kí ni nǹkan tá a sọ fún ẹ? Anytime tá a bá fẹ́ jáde nínú ilé, kó máa dúró dé wà káà méjì àwọn mẹ́ta kájọ bọ́ síta ni. Ó wá wá sídìí mọ́tò fún ara ẹ̀. Ó ti wá síta ẹ̀sìn gbogbo mọ́tò, gbogbo nǹkan tó ṣe sí mọ́tò, wọ́n kò gbogbo ẹgbẹ́ mọ́tò lára.
Ọ̀rọ̀ yìí àti mi, kí ni problem ẹ̀ náà? Kí ló tó rọjú mọ́ fún mi báyìí? Kí ló dé tó yẹn? Jọ̀bú máa wí sórí kí ni? Ọmọ wa ni náà, ó lè ṣe bó ṣe wù, tó bá yẹ kó ọmọ ọlọ́mọ ni ṣo fẹ́ lù pa ni.
Ìgbà tó jọ wọn á ní pé kó bá àkọ́tà fún ṣe jẹ́. Yàtọ̀ tó ẹ
A tún máa tẹ̀lé ẹ mọ́.
Yàtọ̀ tó jàre.
Èṣù rẹ o.
Èṣù wèrè wo. Irú ẹ̀ la máa gbé jáde nísìnyí. Ó máa lọ sí mọ́tò látẹ̀yìn. Ó máa gbé jáde lójú títì.
Èṣù lélẹ́yìí o.
Èṣù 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 ẹ ló ṣe wà tọ́ fún ẹ.
Èṣù lélẹ́yìí o. Èṣù lélẹ́yìí o. Kò dá báyìí o.
Ẹ ṣíṣí kì í mọ́ ni kó tó fọwọ́ ìbànúyàn. Ìwọ Gbádébọ̀, ó gbọ́mjẹ́ lójú mi, ó di dandan kí wọn náà kú.
Àti ìbá ṣe pé oyè olórí búkú èèyàn, ó rẹ̀ sí àbúrò mi títí títí, ó rẹ̀ sí débi pé ayé àdẹ̀fẹ̀ mi ọmọ ẹ̀ sàwátì. Kí ló dé? Wọ́n yàn lé wa ni. Ẹ gbọ́dọ̀ gbé spíkà yìí o. Bàbá àtàwọn aṣọ yẹn lọ àtàwọn pílò lórí burúkú tó kọ́ sí ibà yìí ní kíni kí má ṣe kíni. Wọ́n bí bàbá àwọn àpótí àwọn abọ́, ẹ má gbélé o, ẹ má gbélé o, ẹ má gbélé o, ẹ má gbélé gbogbo eléyìí tí mo jọ lẹ́yìn. Má jẹ́ kí ké fọ́, má jẹ́ kí ké fọ́, ọ̀dà ìpolówó burúkú ni ẹ. Ó lè sí o títí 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 tẹ́lẹ̀ fi bọ́ lẹ́nu ẹ̀, ó lè bá jẹ́ kò wúlò fún ọ. Ìjọ orí burúkú ẹ̀ wo lọ́kọ́ àwọn pílẹ̀ yẹn àti báskẹ̀tì àti orí burúkú ló gbé wá sí ìgbà yẹn. Ara àbúrò mi ló ti àtúntò lè wọ́n bí wọ́n bí. Mi ń ṣèkà, ẹ̀gbọ́n bàbá ẹ̀ mo jẹ́. Ogún nǹkan tí mo sọ, ìyá ẹ̀ ló yọ olórí burúkú èèyàn. So òun ló yọ olórí burúkú èèyàn. Màá àwọn kan kéékèèké, má gbèpo yẹn náà, má gbèpo, má gbèpo, má gbèpo, má gbèpo. Ẹ bá káàbò tiẹ̀, ẹ káàbò tiẹ̀ lè gbé, má gbèpo, ẹ má gbé fáyé o, ẹ má gbé fáyé o, ẹ má gbé fáyé o, ẹ má gbé fáyé, ẹ má gbé lọ burúkú gbogbo ilé, ẹ má gbé yẹn.
Ọlákẹ́mi, ẹ ṣe gan ẹ̀mọ́, ẹ ṣe mọ́ dúpẹ́. Ṣé kìí ṣe pé gbogbo nǹkan tí wọ́n sọ fún mi lórí fóònù yẹn wí kò tọ́ ni?
Ó ṣe rí nìyẹn, Túndé o. 250,000 ní dókítà ní ká lọ wá wá. Tó bá ti fẹ́ kí mọ́mí ikú mi mọ nǹkan tá a fẹ́ ṣe o.
250
250,000 kó tó lè ṣe operation yẹn.
Yé, mo ti fẹ́ rí 250,000 lásìkò.
Túndé, ọ̀rọ̀ ẹkún kọ́ ló wà ńlẹ̀ o. Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe fún mi?
Kò sí nǹkan tó bà mí nínú jẹ́ kọjá pé ó ṣàmọ̀ wípé mo gba lóòkan ní ọ́fíìsì ibi tí mo ti ń ṣiṣẹ́. Bàdé ṣe ń gba sálárì lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti yọ lónìí wọn kúrò ńbẹ̀. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, 8,500 ló kù lọ́wọ́ mi, 9,500 ló yẹ kó jẹ́. Bí mo ṣe ń bọ̀ nsìn, woman tó máa ń bá mi gbánú compound yẹn, ìyá yẹn ni mo pàdé, mo dẹ̀ fún ní ₦1,000, ó kù 8,500. A dẹ̀ ń sọ̀rọ̀ 250,000. Ó wọ́n lọ. Ó mọ tá a máa ṣe, jẹ́ kí n fún ẹ ní ₦8,000 yẹn.
8,000 nínú 250,000, Túndé. Ah!
Mo mọ̀ pé kò tó nǹkan, mo mọ̀, mo mọ̀, but èmi náà máa wá kún ìrìn ẹsẹ̀ mi ní lágbára Ọlọ́run, ṣó ti yẹ? Àmọ́ jẹ́ kí n ṣe kó yẹn lẹ́nu kí n mọ bí tí máa tún rìn sí. Ọlọ́run ní dójú tì wá. Jẹ́ kí n tún yọ 500 orí èṣù mi kí tèmi náà bá fẹ́ rin àwọn ọ̀rìn kan òun ni.
₦1,000. Ok, ẹ jẹ́ kí n tètè máa lọ sọ́dọ̀ Fọláṣadé, bóyá òun náà tún bá mi rí nǹkan kan tá bá mi ṣe sí i.
Fọláṣadé, ṣe bí Fọláṣadé make up àbí? Ọ̀rẹ́ ẹ̀ òun náà ni Fọláṣadé make up.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi yẹn.
Àdèmọ̀ bóyá àwọn èèyàn ṣènáwó tábà ní bóyá òun náà máa ní lárí àti kówó kan sílẹ̀.
Ẹ jẹ́ kí n tiẹ̀ lọ ná.
Bóyá ìwọ lọ, gbogbo ibi tó bá yẹ kémi náà rìn sí, mo máa rìn síbẹ̀ lágbára Ọlọ́run. Àbí ká kú jọ lọ.
No, má worry, má worry, jẹ́ kí èmi lọ bá. Ó ṣe gan ni.
Lọ tó máa ṣe mí lọ́kùnrin lásán. Ẹ Fọlákẹ́ àbí kí Fọlákẹ́ mi.
Sọ́ọ̀fù ẹ̀, sọ́ọ̀fù ẹ̀, sọ́ọ̀fù ẹ̀.
Bẹ́ẹ̀ ni kò dà.
Ọwọ́ ẹ tó máa gbọ̀n. O lè jẹ́ mílíọ̀nù bí ọ̀hún bí ẹ ìwọ bá wò.
Yanyanyan.
Ọ̀gbẹ́ni onílé àfọkànsí ló lè jíjà àfojúsí o.
Yanyanyan.
Wàá ṣeré.
Ìwọ ni máa jẹ.
Wàá ṣeré.
Yanyanyan.
Ókè.
Ó ní ẹ gbà bẹ́ẹ̀.
Wàá ṣeré. Gbókúta rẹ̀, gbókúta rẹ̀. Gbẹ. Ooo gbóra.
Yéèrà. Tọwọ́ bọ̀lẹ̀.
Ah, òrìṣà ó dàbọ̀ ṣe ẹ.
Tó tọwọ́ bọ̀lẹ̀. Ọ̀ bí ẹ. Yé! Ọbẹ̀ ti sọ. Ó yà ta fún mi aláyé wọ́n ló ń tà.
Ọ̀gbẹ́ni.
Mo ti wín ní eléyìí o.
Má rojọ́ ọ̀gbẹ́ni.
Òun lélẹ̀. Hold on. Hold on. P2 P2 general at check up. Ọ̀ bí ẹ.
Aláṣẹ àwọn àṣẹ
Wá wá aláyé, èwo ni wéré?
Sọ́lá pẹ̀ ń bẹ́.
Èwo ni wéré?
Wàá ṣe eré.
Èwo ni wéré? Fún mi lówó, fún mi lówó, fún mi lówó.
Ọ̀gbẹ́ni máa ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọ̀dà pé tọ́wọ́ pẹ̀ láì bí sọ́wọ́n lọ bí kò tóbi tó bá wà.
Adé ò lè jẹ́ tán, ò lè jẹ́ tán. Fún mi lówó.
Sí ẹ ló ṣe.
Kí ló dé? Fún mi lówó. Ọ̀gbẹ́ fún mi lówó.
Onílé.
Fún mi lówó. Ọ̀bí ẹ̀ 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 fún mi lówó.
Onílé dàgbọ́ bẹ́ẹ̀.
Ẹwọ kẹtẹ kọ́ọ̀sì. Mi àwọn games tó máa play mi lẹ́gẹ̀ẹ́ o. Onílé mo sọ fún mi lẹ́gẹ̀ẹ́ mi. Àyùrọ̀ mi sọ ilé náà.
Sorry, sorry, sorry.
Àìbì kúrò.
Aláyọ̀ ọlọ́bẹ̀ ni
wọn. Ó máa bẹ̀rẹ̀ wọn. Bá mi bẹ̀rẹ̀ wọn.
Wọ́n bí.
Bá mi bẹ̀rẹ̀.
Má bínú ṣẹ́gbọ́n, mo fọlọ́ bá bẹ̀ yín. Èsì onílé, onílé. Ó máa tẹ́ ń bí. Ó ti gbọ́. Ó máa tẹ́ ń bí.
Má fọ̀. Ọ̀gbẹ́ni ìdánwò ẹ̀rọ ajá mi tán. Bá mi bẹ̀rẹ̀, bá mi bẹ̀rẹ̀.
Báyìí bẹ́ẹ̀ wèrè wo.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ní ẹ máa ń ṣe wèrè gan.
Kí ló dé? Kí ni kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù ọ̀gbẹ́ni.
Kí ló ṣẹlẹ̀?
Má máa ṣe.
Ọmọ ológo jẹ́ síbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ajákùn ìjẹ.
Ọ̀gbẹ́ni. Má sọ wípé bùdó bẹ̀.
Kí ni? Àwọn yànyànyàn. Àwọn yànyànyàn.
Kí ló ṣe? Kó wá kó jẹ́ kí n sá.
Rárá, ẹ̀yin lẹ bá wa ṣiṣẹ́ débẹ̀.
Ìyá kí ló ń ṣe ẹ̀mí kọ́ mo já mi sá.
Rárá.
Ní sùúrù, tẹ́kọ̀ kà.
Ọmọ ológo. Ọmọ ológo. Jókòó.
Ológo. Ìbásí kọ́ kó wá jẹ́ kí
Ṣé bá jọ mẹ́nu ẹ̀ ní ìbájọ́ wà ń bẹ́ẹ̀.
Give them. Ẹ jẹ́. Ẹ jẹ́. Ṣé ti jẹ́? Ẹ ti múlẹ̀ nìyẹn o. Ẹni tó bá dalẹ̀.
Abalẹ̀ lọ. Kò ní dàárọ̀. Kò ní dọ̀sán.
Kò ní dálẹ́.
Kò ní dìrọ̀lẹ́.
Kò ní di ìyálẹ̀ta.
Agent.
Yes, madam.
Ṣé mọ́tò ti ready?
Everything is set perfect. Ká máa kó wọn lọ lóko.
₦250,000 láti fi ṣe surgery mọ́mì.
Tí dókítà pè fún mi nìyẹn, Ṣadé.
Ní time tá a wà yìí.
Ó pè fún mi nìyẹn, mi dẹ̀ lówó ọ̀pọ̀ lọ́wọ́. Kódà bí mo ṣe ń bọ̀ báyìí, ọ̀dọ̀ Túndé ni mo yà sí. Ó ṣe fún mi ní ₦8,000 nìyẹn, ₦5,000 yẹn gan wà nínú báàgì mi.
8,000 kí nìyẹn fẹ́ ṣe ní ₦250,000?
Kí má parọ́ fún ẹ.
Kò tí ò rò tẹ́lẹ̀.
Ṣadé, mi máa rí.
Kí ni? Ó rí kí ni?
Mi máa rówó tí Túndé bá ti kó fún mi. Kí ló ń ṣẹlẹ̀?
Gbogbo ẹ̀ lẹ́ẹ̀kó kó gbogbo gbákùn.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé mo jẹ́ ọmọdé ni? Ó lélẹ̀ náà. Ah, mo
Dálẹ̀ dálẹ̀.
Mi ò kò sí kankan bẹ̀, Ṣadé, mi kì í ṣọmọdé.
Ẹ wo ní bra.
Nínú bra wo ló ní kí n máa wò? Báwo ló yẹ sọ̀rọ̀ báyìí? 8,000 ló fún mi, mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀. Ṣé mi mọ nǹkan tí mo ṣe?
Ṣé ibo ló wá rẹ̀ sí?
Ṣadé.
Ìjọba play mi láìpẹ́ o. Onílé mo sọ fún mi láìpẹ́ mi. I rubbish for ilé náà.
Sorry, sorry, sorry.
Àìbí kúrò wọn.
Ara yọ ọlọ́bẹ̀ ni
Ó máa bẹ̀rẹ̀ wọn. Bá mi bẹ̀rẹ̀ wọn. Bá mi bẹ̀rẹ̀ wọn. Mo fọlọ́ bá bẹ̀ yín.
Mo rántí àwọn guys kan jà bí mo ṣe ń bọ̀ sọ́dọ̀ ẹ̀. Kódà wọ́n da omi sí mi lára. Àwọn guys yẹn ló máa yọ owó yẹn ní báyìí.
Ẹ ṣì wọ́n ṣí pọ̀ sí ẹlẹ́ni tó fi lọ́n
Mi mọ̀ bóyá tó bí mo ṣe ń ronú tí mọ́mí bọ̀ bóyá mi ti báàgì yẹn.
All the same náà, kò sí kò ₦8,000 fẹ́ ṣe nínú 250,000.
Má tiẹ̀ ṣì mọ̀ pé mo ní gangan lọ́wọ́.
Kò sí kankan, kò sí kan tí yẹn fẹ́ ṣe, à ń sọ̀rọ̀ owó ńlá. Ọmọ tó ṣẹlẹ̀ ní sùúrù, ọmọ tó ṣẹlẹ̀ ní sùúrù. Tó wáyé pé ọ̀rọ̀ ₦8,000 yẹn ló fẹ́ kó máa sùn. Ní ₦9,000 máa fún ẹ ní 8,000. Èmi náà mú ₦1,000 dání because kò sówó lọ́wọ́ èmi náà.
Èmi máa tiẹ̀ fi 9,000 yẹn gan support ẹ àwọn guys tó gbowó yẹn tó mú yín lọ́wọ́ mi. Mọ̀mí jọjú mi ṣe tí wọ́n sílẹ̀ yìí. Àwọn family máa fojú sunkún wọn ní lágbára.
Ọ̀ ilé ìpọ̀ má sùn, má sunkún, má ṣe pé fún wọn náà ní sùúrù. Ókè, ọmọ tó ṣẹlẹ̀ ní sùúrù, my dear. Tó bá ti di because ilẹ̀ ti ṣú báyìí. Èmi náà ṣe wọlé náà ni mo ṣe ń wọ bíbá ẹ̀sìn kí lè máa lọ lé ní o sọ pé kí o fẹ́ rí mi. Tó bá ti di lọ́la, màá mú ẹ lọ sọ́dọ̀ princess. Princess yẹn máa ń jáyọ̀ lọ. Èèyàn tó súnmọ́ mi dáadáa ni.
Lọ́ba jẹ́ kó rí mi rọ̀ mọ́ o.
Ọ̀rọ̀ náà tí bá ba sọ, ó máa fún ẹ. Kò sì gbọ́, wọ́n ní kó má ronú, má ronú parẹ́. Ní sùúrù, ó ti tó. At least pẹ̀lẹ́, àjọ máa lọ sọ́dọ̀ princess lọ́la. Tó gbọ́, tó gbọ́, ó ti tó, ó ti tó, ó ti tó, my dear, ó ti tó. Ọlọ́run bá wo mọ́mí sùn. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ìwọ ní gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ, wàá jìyà. Ipò ní jìyà yẹn irọ́ ni. Ó jà mí lólè, ó dà mí ẹ́. Ó fún wọn ní extra money, ó wá mú tọ́jú ẹ̀, ó sọ fún mi. Ládùúrú nǹkan tí èmi ti ṣe fún ẹ. Ah! Èmi princess, obìnrin kan tó ju ìgbà ọkùnrin lọ. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Nǹkan tí màá fojú ẹ rí. Ìwọ́n tiẹ̀ gbé lọ guard room.
Dàgbàsókè.
Dídé!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ wá, ẹ jọ̀ọ́.
Wàá jìyà. Ìwọ́n tiẹ̀ ọjọ́kíjọ́ Tí o bá réyàn tó dà mí, tó fẹ́ jalè, tó fẹ́ ṣe mí láì dá, tí o ò bá sọ fún mi, ọjọ́ yẹn ló máa lọ, máa pẹ́ dànù.
Yes, Yes, ma.
Ṣo gbọ́ mi?
Ah ah. Madam kò máa gbọ́.
Fọláṣadé, my dear, báwo? Ibo ló ti ń bọ̀, ibo ló ń lọ?
Ilé mi mà ní. Ṣáà ilé tún ti ṣẹ̀yìn báyìí.
Wọ́n ti ṣe. Lọ gbé chair wá fún mi. Wọ́n yé ṣe.
Ojú yìí rèé.
Àbí ní sọ ilé ló múra báyìí. Àbí wèrè ní ẹni. Bọ́lá mi sọ. Chiot. Báwo wá ni o?
Àlàáfíà mà ní.
Ṣé ò sí?
Ẹ wo kó má bàa sí ni. Ṣe rí ọ̀rẹ́ mi yìí, orúkọ ẹ̀ ní Fọlákẹ́mi. Bó lẹ̀ ṣe wà, ó need help wa gan. In fact, ká lèmi gan wà ní position láti help ẹ ni màá help ẹ for now. Mom sí ẹ̀ sick, wọ́n dẹ̀ fẹ́ ṣe surgery fún wọn, wọ́n need ₦250,000. Èmi ò dẹ̀ lówó báyìí, business ò fi bẹ́ẹ̀ yá, mo ṣe rò pé okay. Àbí èèyàn máa ń fo ojú èèyàn máa ń rojú ṣàánú kí mo wá sọ́dọ̀ Madam Princess torí mo mọ̀ pé ẹ máa bá mi help ẹ. Mo ṣe ní kí mo wá ìjọ.
Ìjọ madam, ẹ ràn mí lọ́wọ́ kí màmá mi má bàa kú. Ìjọ torí Ọlọ́run.
250.
Bẹ́ẹ̀ 250K.
Fọláṣadé, wọn náà mọ bó ṣe ń lọ, àbí?
Mo mọ̀.
Mo mọ̀ pé mi ń dédé kówó lẹ̀ fún first timer.
It's true. It's true.
Èló ló pé?
250,000. Àbí ó dẹ̀ fẹ́ náà lẹ́sọ̀rọ̀.
250, 250.
250, 250. No, 250 yẹn. Màá yá 120. Ká wò ó bó ṣe máa lọ, bóyá ó máa kówó padà wá, bò ní kówó padà wá.
Ààrẹ láre okùn ṣòkòtò. Iye náà àbí 120,000.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé mà.
Ṣé kò ṣe tó ni? Ó yá kí dúpẹ́ kó kúnlẹ̀.
Ẹ ṣé mo dúpẹ́ mà. Ẹ ṣé mo dúpẹ́ ẹ̀ ní àmàlà láàánú.
Kí wọ́n.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé mo dúpẹ́ mà.
Fọláṣadé, ẹ ṣó ti ṣàlàyé bí ó ṣe máa lọ fálábìnrin yìí?
Mo ti ṣe díẹ̀ àbí mi ṣàlàyé díẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ àtẹ̀yìn náà bá tún bá ń sọ fún wa lè confirm.
Kí n bẹ́ẹ̀ sọ fún. Kí lórúkọ yín?
Fọlákẹ́mi mà.
Fọlákẹ́mi. Kẹ́mi lèmi máa pè ẹ́. Kẹ́mi.
Yes, ma.
Tó bá yáwó lọ́wọ́ èmi, owó mi ò kì í yẹ̀ ọ́. Ó máa san, ó dẹ̀ gbọ́dọ̀ pé.
Kò tún fi ti ara ẹ̀ gbọ́ báyìí.
Ṣùgbọ́n wọ́n ń jẹ mí lówó o.
Bẹ́ẹ̀ni, máa san. Kí n lè jẹ́ yín lówó padà. Máa san. Máa san.
Kò ní yẹ̀.
Alágbára Ọlọ́run. Ṣadé.
Ẹ́ kò tí ẹ gbọ́dọ̀ yẹ̀.
Kò ní yẹ̀. Ok. Gbà ló máa sanwó mi padà.
Ah, next month.
Next month.
Oṣù tó ń bọ̀.
Ó ti ní next month.
Next month ò ní déètì ni.
27,
27. Wọ́n fúnra ẹ̀ ló fẹnu ẹ sọ o.
Máa dá padà.
27. Kò dẹ̀ ní yẹ̀.
Kò gbọ́dọ̀ yẹ̀.
Lágbára Ọlọ́run, kò ní yẹ̀.
Because bó ṣe wà yẹn sìn, tẹ́ bá ti fún, níwọ̀n bá tẹ́fẹ́ fún yẹn sìn, tó bá sáré ṣe, bó ṣe wà yẹn sìn kò sí right sense ẹ̀. So by the time wọ́n máa fi ṣe gbogbo nǹkan yẹn tán, orí àti pé á sáré ọ̀sùn.
Kò ní yẹ̀.
Kò ní yẹ̀.
Torí tó bá yẹ̀, àtogun o, àti Ṣàngó, àtọya, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo máa pè. Wọ́n dẹ̀ máa bẹ̀ ẹ̀jà, wọ́n dẹ̀ máa gba owó mi.
Ẹ̀dá mi ò ní ríjà yín.
Tètè make sure pé o sanwó wọn. Èwo ló fẹ́ kó wá visit wọn nù ẹ̀?
Mi ò ní ríjà yín kankan ò ní wá.
O ò fẹ́ kí anybody wá bá ẹ. Àtògùn àtọ̀yà ṣó ti ń gbọ́? Ẹ mi ò sí ń bẹ̀ o.
Rárá, máa san.
Kò sí wàhálà.
Ẹ ṣé mo dúpẹ́ ìfàdí. Ah, thank you so much.
Ẹ ṣé mo dúpẹ́ mà. Yín náà máa rá láàánú.
Mo ti check ẹ, má worry. Doctor ń bọ̀ wá attend sí i, ṣe gbọ́n.
Nurse Títí, ẹ fi ṣe. Ó mọ ohun tó máa ṣe fún mi. Bá mi get fáìlì and family Miss Alabi.
Okay.
And then àwọn family díẹ̀ lórúkọ àwọn ìpìlẹ̀ náà, àwọn Mrs. àwọn Adékẹ́mi or something like that.
Ṣé táwọn àwọn ward E?
Orí ẹ̀ pé tó wà ní ward E.
Oh, okay.
Bá mi get file wọn. Then you, ó má tó wà ní ward D yẹn, wọ́n need paracetamol injection. So ẹ get it fún wọn. Ṣé ṣe é mẹ́rin sí?
Alright, màá lọ attend sí i.
Okay. Ẹ lọ́dà ṣé kò ṣáà sí i?
Doctor.
Ah, no. How far?
Fine, sir. Mo ti raise ₦200,000.
Wow.
Ìgbà wo lẹ máa bá mi commence surgery yẹn fún mọ́mì ní kíákíá? Mi fẹ́ kó pẹ́ rárá.
Yes, of course, a máa bẹ̀rẹ̀. Since that get nǹkan tó ń dá wa dúró tẹ́tẹ̀lẹ̀. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ń jà ṣe fún wa ni pé ẹ lọ sanwó ẹ̀ sọ́dọ̀ àwọn cashier. Then after that,
Ẹ máa ní láti sign.
Ìyẹn ò kí ń ṣe problem rárá. Mo kàn fẹ́ kẹ́ ẹ tètè bá mi ṣe fún mi, ìjọ torí Ọlọ́run.
Oh, kékeré nìyẹn. Since tẹ́yìn bá ti sanwó, tẹ́ ti sign, àwọn máa ní láti lọ transfer mọ́mì láti inú wọ́ọ̀tàn wa yẹn sí theatre room. Then we commence our job.
Mo ti gbọ́ sà. Ẹ ṣé gan ni sà.
Ẹ kọ́ lọ ràn wá lọ́wọ́, kẹ́dẹ̀ máa fi àdúrà ràn wá lọ́wọ́. Ẹ ti gbọ́. So ẹ lọ sùn, ẹ lọ sùn, ẹ lè máa fún.
Thank you. Nurse.
So I'll get back to you.
All right, yes, sir.
Ọ̀yá, ẹ kówó jáde.
Ẹ ṣì kí mọ́ ni kó tó fọwọ́ ìbàyàn.
Gbogbo yín la máa pàtó lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ̀ ń da àdúgbò yìí láàmú, gbogbo yín la máa pàtó. Ẹ̀yin tẹ̀ lọ yẹn escape o, a sì máa mú yín. Take it away. Call for ambulance. Ambulance. Ìkọ̀ọ̀kan la máa pa yín tán. Ṣẹlẹ̀ nígbà wa náà nígbà. Ẹ̀yin tẹ́ lọ yẹn ẹ̀ escape o, ọwọ́ wa máa bà yín.
Hello, we need ambulance here.
Okay.
Èrè omi jẹ́ dàgbà lójú mi, òun lè rí yẹn.
Mọ́mí, báwo lẹ ṣe fi ẹ bá mi sọ̀rọ̀? Ah, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ti ṣeun, mo ti rówó yá, mo ti lọ kó fáwọn kàṣíà. Mo ò ní pẹ́ wá gbé yín sí láti lọ sọ operation yẹn fún yín. Ọlọ́run á bá mi fún yín lálàáfíà lágbára Ọlọ́run. Ẹ ní dòkú.
Wọ́n ló yẹ̀wò bọ́mọdọ̀rẹ́ lọ́mú.
Mọ́mí, kí má yàwó kẹ̀ ẹ́.
Ṣé wọ́n tọ́jú wọn náà? Ò ní fàìsàn gbòòrè. Ẹ̀rọ.
Mọ́mí, báwo ló ń ṣe yín? Ẹ bá mi sọ̀rọ̀. Báwo ló ṣe ṣe yín? Doctor! Doctor, nurse! Nurse! Doctor! Mọ́mí, ẹ bá mi sọ̀rọ̀. Ẹ bá mi wò wọ́n.
Má bọ̀ lápá, má bọ̀ lápá.
Ẹ bá mi wò wọ́n. Ẹ bá mi wò. Ẹ bá mi wò wọ́n mi. Doctor! Kí ló ṣe wọ́n, doctor? Doctor! Ẹ bá mi wò wọ́n, kí ló ṣe wọ́n?
Come on, ẹni sùúrù, ẹni sùúrù. Take her out.
Ẹ bá mi.
Máa wá bá yín, calm down.
Ẹni tó bá sọ pé nǹkan tí yóò ṣẹlẹ̀ yìí pé kò dùn ẹ́, ẹni kí orí ẹ̀ kò ṣẹlẹ̀ sóun náà. Àmọ́ téèyàn bá ní kéèyàn wo dúdú fún gbà mí, yóò máa ọ̀rá dẹ́gun. Wọ́n dẹ̀ ní tí ẹni rere bá ń bẹ láyé, èèyàn kì í tètè mọ iye. Ó dìgbà tí nǹkan yẹn bá fi ayé lẹ̀ kéèyàn tó mọ nǹkan tó sọnù lára òun. Má ronú mọ́, mo fọlọ́ǹbẹ.
Ikú mọ́mì dùn mí, mi mọ̀ pọ́n lè fi mí sílẹ̀ lọ́sàn-án gangan báyìí. Torí mọ́mì sọ́fà kú ni, ikú wọn ká mi lára.
Kò sí ẹni tí ọ̀rọ̀ kú mọ́ mi ò dùn. Àmọ́ mo fi àsìkò yìí sọ fún ẹ, Fọlákẹ́mi, lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tí mọ́mì Fọlákẹ́mi ò dúró ṣe láyé, Fọlákẹ́mi tèmi máa ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Lẹ́yìn òkú mọ́mísí Fọlákẹ́mi, agbogbo oore tí Fọlákẹ́mi bá ń wá, Ọlọ́run á jẹ́ kó tó lọ́wọ́. Má ronú mọ́. Ṣùgbọ́n pé tó bá ti ronú mọ́, òyìn náà ní dòdò náà tèmi náà. Mo fọlọ́run bẹ́ẹ̀, má ronú mọ́. Ṣé ò ní ronú mọ́? O promise. Jẹ́ kí n lọ sílé mọ́mísí ẹ̀. Ọmọ Àrẹ̀sà jíjẹ́ ọmọ ojú ti là lọ.
Ọmọ bá bú ẹ̀kọ́ lọ ẹ̀yìn ṣe kan dúró yìí, a kì í jẹ orí ara rẹ̀ sá. Téèyàn bá jẹ orí ara ń sá bàbá tó bí ọlọ́mọ á dùn.
Sùúrù òun la fi ń ṣọkọ obìnrin. Sùúrù òun ni ahọ́n ní láàrin eyín. Tí àwọn ò bá ní sùúrù láàrin eyín, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ ẹ̀ kó ti dàbí pátákó alápatà tó ń fojoojúmọ́ rọ́rọ̀ ọ̀bẹ. Sùúrù ló máa ṣe ọkọ mi láti lè fi convert ìlérí sí nǹkan tó fẹ́ gangan.
Mami, ẹ kàn sọ pé kí n ní sùúrù, kí n ní sùúrù. Ọ̀rọ̀ ìlérí ò gba sùúrù náà. Ìlérí ní agídí, ọkàn ẹ̀ dẹ̀ le. Lórí pé ó fẹ́ kí n ra mọ́tò fún mi, ra mọ́tò fún ìlérí di ọ̀run mi mú bá àfìgbà tí mo tó ra mọ́tò yẹn fún. Ẹ wá ní kí n bá ní sùúrù pẹ̀lú ẹ. Ìlérí ò ń ṣe ẹran rírọ̀.
Ọkọ mi, mú ìwà sùúrù náà ló máa ṣe, torí pé tó bá lọ ṣe sùúrù kí ohun tí ò dára kò bá máa ṣẹlẹ̀ sí ẹ.
Kí ni ò dá tí ó kó má bàa ṣẹlẹ̀? Number one, ìjọ ta ti ń fẹ́ra gan, ọmọ rẹ̀ kò bí. Ó tún wá jálágídí, kò tún níwà. Wá ní pé kóhun tó dáa kó má lọ ṣẹlẹ̀. Èyí tí ò dá gan ti ń ṣẹlẹ̀ already. Ṣé tí n bá bímọ, ṣé ìyẹn ṣé máa complain ni? Ẹ kò bímọ sọ̀rọ̀ àìdá ti wà nílẹ̀ already. Tó bá dẹ̀ ṣe jù, tó bá ti fòrò ẹ̀mí mi jù, máa divorce ẹ̀ dáná tó bá bá tiẹ̀ lọ.
Ọkọ mi, má dán wò, wọ́n máa máa kà fún ẹni. Àwọn obìnrin ìsìn wọn ò kọ́ kílẹ̀ ṣú láyìí la kó tán kó tán lájà wọn máa ń lá mi. Ọkọ mi, sùúrù yẹn gan náà ló máa lọ ní. Sùúrù ni kó lọ ṣe, ọkọ mi.
Ṣé mo pé ẹ̀yin lẹ máa ń bàjẹ́, màmí? Ẹ̀yin lẹ ń bàjẹ́. Tí n bá sọ̀rọ̀ fún yín pé ẹ bá kẹ́ pé kẹ́ tiẹ̀ pé kẹ́ bá a sọ̀rọ̀ bí ìyá bẹ́ẹ̀ ṣe mọ́ gẹ́gẹ́ bí ọmọ, ẹ máa pẹ̀tẹ̀, ẹ máa kẹ́ lójú. Tó yẹ kẹ́ sùn ló lílọ lọ́rọ̀. Ẹ ọjọ́ tó bá ti pa mí, ara yín á balẹ̀.
Orúkọ Jésù kò ní pẹ́, mo ti bá a sọ̀rọ̀, ó máa yí padà.
Nurse.
Ẹ kálẹ́ o.
Madam.
Ẹ rárá sà. Ẹ lẹ́ sà. Ẹ sà, owó wa la wá gbà sà.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ẹ calm down, ẹ jẹ́ ká settle ẹ.
Kí lẹ sọ?
Ẹ jẹ́ ká settle ẹ, calm down.
Calm down kí ni? Ìkà ni yín. Ẹ mo lè sọ wípé mo lọ ya owó yìí ní after tí mo tún lose mọ́mì mi. Ìkà ni yín.
Okay, mo understand yín. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ṣé àwa náà fúnra wa happy tì yín torí pé ẹ lose pọ̀ sí yín. But kò sí nǹkan tàbí ṣe. Because after our calculation of first aid treatment, medications, owó bed àti death certificate ta fún yín, I come out pẹ̀lú 40,000 balance.
Nínú ₦120,000. Èèyàn burúkú ni yín. Bẹ́ẹ̀ni, èèyàn burúkú ni yín. Tó bá jẹ́ pé ìrírú kan wá ìṣẹ̀lẹ̀ sí, tó yẹ pé Ayọ̀kẹ́ ní kakọ́ wá o, mo lè mọ tó jẹ́ ọmọ ìrí. Mo mọ tún wàhálà ká ṣe, ká tó gẹ̀ 120,000 wá fún yín. Ẹ wá ní sọ fún wa pé 40,000. Kí ló who does that?
Ṣé o lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ kó tó ju ẹ̀rí tó lọ yá wọn.
Mo ti lose mọ́mí mi.
Ó ti lose mọ́mí ẹ̀. Ẹ wá sọ fún mi wípé ẹ gbogbo 40,000 wọ́n.
Ẹni sùúrù.
120,000.
Ẹni sùúrù. Ṣé ẹ realize pé hospital premises ló wà?
Àtọ̀ wà.
Ẹ wo bíbá yìí, nǹkan tá a máa ṣe nìyẹn. Even if you involve the police, wá jẹ́ kó yẹ pé àwa ló right wa. Then ariwo tẹ̀ pa yóò lè help yín because àwọn patient wà nínú wards wọn. The best thing you can do ni pé kẹ́ lọ sókè lọ́dọ̀ cashier, kẹ́ lọ gba 40,000 balance.
Ká lọ gba 40,000. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ọkọ ní sùúrù máa ń gbà tó máa ń tó bí ká dá gbogbo ẹ̀ bóyá ìwà gbogbo tó tí ì máa já ti máa sùn dànù sí. Ẹ máa fún wa lọ́wọ́ tẹ́lẹ̀ yóò bá lè sọ̀rọ̀ bóyá ìwà yìí dáadáa ní o, dáadáa tí o lè jà ó lẹ́yìn tó lè gbèjà fún ẹ. Tí bá bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú yín.
Madam, that's all you can do. So ẹ lọ kẹ́ lọ gba 40,000 balance.
40,000. Nínú 120,000. Nínú 120,000. Ṣé o ti rí sọ pé ò láṣàn? Ṣé o ti rí orí nǹkan tí mo sọ? Wọ́n jẹ́ ẹ máa yẹ mi. Olórí burúkú làwọn dókítà ẹ̀.
Àìwọ dókítà yìí bó ṣe gbọ́ mi jẹ́ lójú mi. Ká tó rí ẹni sọ́la. Agbomijé lójú ẹ̀ wàá rí ọ̀rọ̀ ẹkún àwọn fámìlì àfojú sunkún ẹ̀.
Jẹ́ lọ ṣùgbọ́n kéjàre. Ìyẹn ló kún tó nǹkan tó mọ̀ náà nìyẹn, kó máa ṣépè, kó máa ṣépè. Ṣé èpè ẹ wọ́ọ̀kì látọ̀dún yìí tó fi ṣépè? Ẹ tó yẹ kó da kó fún blow. Wọ́n ṣe aláyé ṣe máa lọ gbowó ẹ̀ àbí ká máa lọlé. Bóyá máa lè lọ gbowó ẹ̀ lò. Tó máa padà wá kó máa lọ gbowó ẹ̀ sí.
Gbé injection wa. Ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Lọ get gba àwọn drugs malaria yẹn. Kó dẹ̀ make sure pé artemether wà ńbẹ̀. Ṣe yẹ. Then bó ṣe ń lọ yìí, àwọn patient tó wà ní ward C yẹn, àwọn family wọn tó wà ní reception, Sọ fún wọn pé kán ní sùúrù, ariwo ẹ̀ ń pọ̀ jù, wọ́n disturb àwọn other patients wa. Ṣé ti yẹ?
All right.
Bàbá má pẹ́, sáré lọ. Ní sùúrù, kí ló ń ṣẹlẹ̀?
Dókítà, kí ló ṣẹlẹ̀?
Ẹ kò yé mi náà, mi ò really understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo ń pẹ́ ṣe mistake rí, ẹ lè pààyàn. Ah, dókítà.
Ẹ kí ló ń
Níbo gangan lẹ gún abẹ́rẹ́ yẹn sí fún un?
Ah, ah, ah. Wọ́n dàbí pé IV ni mo gún sí.
Ah, dókítà, abẹ́rẹ́ tó yẹ kẹ́ gún sí IM, ẹ gún sí IV.
Káàtó bá jọ sọ̀rọ̀ sí ni mo.
Sọ̀rọ̀ bíi ti báwo? Ẹ wò, ẹ ti pààyàn, ẹ gbé. Ní kíni? Ah, dókítà ti ń pààyàn ti Ẹ bá ní kí n keep short jàre, ẹ pààyàn ní kí n keep short.
Keep short, my friend.
Gbogbo ẹ wò, máa pariwo àwọn tó ní máa wá
Wait, ṣé o realize pé boss ẹ ló ń bá sọ̀rọ̀?
And so?
I'm still your boss.
Apààyàn ní ẹ ti pààyàn.
Ó yá, dúró, jẹ́ ká ṣe lóko.
Ah, dókítà, ọ̀sán lè pẹ́ léyìí, definitely ẹ ti ń pààyàn lóru tipẹ́. A lè ṣe lè lóko rò kó ọ̀sán lélẹ̀. Ẹ̀yin níbí báyìí.
Kí ló ń ṣẹlẹ̀ bí báyìí?
Ah, dókítà ni.
Dókítà, kí ni?
Wọ́n ti pa.
Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ gbà mí.
Ẹ wo Pààyàn ti pẹ́.
Ẹ ní bá wà mí mọ̀.
Abẹ́rẹ́ tẹ
Ẹ má sọ No, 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 ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ̀yin méjì mo bá ń bí báyìí.
Ẹ kí ló
Dókítà, kí ló ṣe ẹ̀yin méjì?
Ẹ mọ tó ṣẹlẹ̀.
Ẹ mo ń gbọ́.
Ẹ jẹ́ ká kàn sẹ́tù kínní yẹn.
Sẹ́tù kí ni?
Ah, dókítà ti pààyàn. Ẹ wo, ẹ jẹ́ kí n explain.
Dókítà kan ló pààyàn, ẹ̀yin méjì.
Ẹ jẹ́ kí n explain.
Ẹ̀yin méjì, kí ló ṣẹlẹ̀?
Ẹ sọ fún ọ̀dà kan jẹ́ kí n explain.
Explain what?
Ṣé rí abẹ́rẹ́ tó yẹ kí dókítà gún sí nídìí?
Ẹ
Òun ló gún sí lápá. Ó ti pẹ́ tí dókítà ti ń pààyàn.
Kò sí nǹkan tó kọ́ mi, ẹ̀yin méjèèjì ni.
Àwọn méjèèjì kẹ̀, dókítà ló pààyàn.
Ó jọ, ó jọ, Má stress ara ẹ, ní sùúrù, ní sùúrù, jẹ́ kí n
Ọwọ́ mi lélẹ̀ ní ó pààyàn.
Ẹ̀yin méjèèjì ni.
pe DPO.
Ẹ̀yin méjèèjì, ẹ bọ́ síbí.
Dókítà ní kẹ́ dárúkọ.
Ẹ bọ́ síbí, ẹ̀yin méjèèjì ni. Tí mo ti fi lè bẹ́ ẹ̀yin méjèèjì bíbà. Dókítà.
No, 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 don't jẹ́, don't jẹ́.
Ṣé dókítà Ó ti ẹ̀yà ẹ̀yin ẹ ṣá yà báyìí. Ẹ yà báyìí. Ẹ̀yin
Ẹ má
Hello.
kò tí ẹ ẹ jí
Kí ló ń ṣẹlẹ̀ tí o ò gbé kọ́?
Sir, ẹ jọ̀ọ́, ẹ má
kíákíá. Ó yẹ jí kíákíá kíákíá.
Hello, sir. Hello, DPO.
Ah, ẹ ti ń ṣe tipẹ́.
Yes, sir. Yes, sir.
Àṣemọ́lẹ́ṣẹ̀ yìí. Níbo?
Mo ní ìdí òfin mi.
Níbo síbo? Kíá.
Hospital tí ìyàwó mi máa ń lò yẹn, ibẹ̀ ni mo wà báyìí. Yes sir, yes sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Dókítà tó wà ń bẹ ti pààyàn.
Àṣemọ́lélẹ̀.
Yes sir.
Mi ò ní gbà.
Madam,
Díẹ̀ ó ti ń bọ̀. Wọ́n ti ń bọ̀.
Okay, better.
Wọ́n ti ń bọ̀.
Better.
Doctor.
Better.
Last time tí mo lọ sí American Embassy, tí mo kàn ṣáà rí pé wọ́n kàn dínà àwọn èèyàn wa ní visa. Imagine, why we Nigerians?
Country ti bàjẹ́ tipẹ́tipẹ́.
We were there and I saw the way they were just denying Nigerians.
That's how they normally do. Ọlọ́run nìkan nìkan lè bá wa tó country.
Ó yà mí lẹ́nu.
Most of them, because of money. They do that because of money.
So last night.
Ẹ jọ̀ọ́, a fẹ́ rí Madam Princess.
Ah, madam busy wáyé. Wọ́n á tẹ̀sí sáwọn ladies lọ́wọ́.
Oh, okay. A máa dúró.
Ọ̀rọ̀ ẹ̀dùn wọn ní pẹ́ jáde sí.
So ọmọ wa surprise mi pé the way tó ṣe ń
Wọ́n ti lọ you just have to place to go. Wọ́n ti kò lè dá mọ́.
Fọ́pọ̀! Abalẹ̀ lọ.
Only God. Ọlọ́run nìkan ló lè.
A ní ká sáré wá dá díẹ̀ padà nínú ẹ̀.
Oníkan mú kíní ẹ̀ wá.
40,000 ló wà ní.
40,000.
Fọláṣadé.
40,000.
Nínú èlò?
Nínú 120. Tí ó kù 80,000. Kẹ̀dẹ̀ máa wo ojú yín, ojú Ọlọ́run tó o. Ẹ sí mẹ́lẹ́dàá yín wà ń bẹ̀ o, a ṣe wàhálà ká tó rí owó yìí. Ẹ gbọ́, a ṣáà ní pé ká ṣáà ti gbé wá ká kọ́kọ́ wá san díẹ̀ nú ẹ̀ lọ.
Ṣé ò wọ wèrè?
Wo náà fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀ kó o má fẹ́ wọ́n.
Màá wá owó yẹn fún yín lọ́nà kọ́nà, màá wá owó yẹn.
O máa ṣe kí ni?
Ṣàánú mi.
Fọláṣadé.
Yá wa.
Ṣe bó wà ń bẹ̀ lọ́jọ́ sí àná? Kí ni mo sọ?
Nígbà tẹ sọ̀rọ̀ yẹn last time, ẹ sọ wípé tí ò bá ti kówó wá o, Ògún lákàyè o, Ṣàngó o, àtọ̀yà, ó máa wá kí òun nìkan lé torí mo wá yáwó ni mo wá yáwó.
Èyí ẹ̀ wá ń kọ́.
Mo ti lose mọ́, mọ́mí ti kú.
Ìyá padà kú.
Mo ní two options fún ẹ.
Ok, kí ni option yẹn?
It's either kó produce owó yẹn, the balance, within 72 hours. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, ṣe bó rí àwọn girls tó kọjá ń sìn? Wàá join wọn, wàá máa bá mi ṣiṣẹ́ títí owó ẹ̀ máa fi pé.
Ṣadé.
Kí lójú mi tó wá ń wò?
Kí ló ṣe?
Ẹ ò sáà láwọn obìnrin tó kọjá, àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ náà ló kọjá yẹn. Gbélé pawó ni wọ́n. You use what you have. Ntọ́ ní ni wọ́n fi ń wá tí wọ́n máa fi jẹun. Àgbọ̀n ní fẹ́ wọ́wọ́ sí báyìí.
Màá wá owó yẹn jáde.
72 hours. 72 hours.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣadé.
Ẹ yá wa. My princess. My princess. Agbómọ Ọlọ́run tẹ̀lé jẹ́ kó gbọ́n àtọ́yà àti Ṣàngó wá kí mi ní òun náà ló máa kí ní ẹ má wọlé.
Ǹjẹ́ ǹjẹ́ ǹjẹ́
A máa wá, a máa wá wá ṣe ti gbọ́. A máa wá wá. Ó dà, wọ́n ló dàbọ̀, ìṣòro ìṣòro dàbọ̀, princess ó dàbọ̀.
So, madam, báwo ni dé yín, madam?
Adúpẹ́, ewé lárí gbọ́.
Ah, well, I'm here for the settlement as usual.
Ó yá, tẹ̀lé mi.
Ah! What? 72 hours.
2 hours ló fún mi.
Ó náà wò ibo la ti fẹ́ rí irú owó yẹn ní 72 hours.
Kò tí ì yé mi rárá. In fact, ó ní tí mi bá ti rí owó yẹn, oníṣẹ́ tóun ṣe ní kí wọ́n á jọ ìrìn.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú. Iṣẹ́ wo ni Madam Princess ń ṣe?
Iṣẹ́ aṣẹ́wó ni.
Ah, Ọlọ́run ní jẹ́ kó join yẹn. Ẹ lágbára Ah, mo bẹ́ẹ̀ taka òṣì.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Jọ̀ọ́ Túndé, stop gbogbo tó ń sọ lẹ́nu jọ̀ọ́. Ọlọ́run ò ní jẹ́ kí ni? Jọ̀ọ́ ńgbà tí mọ́mí wà lórí bed, tó fẹ́ surgery fún mọ́mí. Èló lórí fún mi jọ̀ọ́ nínú 250,000?
O ṣe ìyàwó mi, ìdùnnú mi, ìfẹ́ mi. Sórí ibi tí èèyàn bá sí láyé yọ Ọlọ́run wà ń bẹ̀. Wá rí i pé ní ìjọ yẹn bí mo ṣe ń bọ̀ tó tí ó rẹ̀ mí tó ní ọ́fíìsì, mo sáré délé, mo dẹ̀ tọwọ́ bàpò mi, mo yọ ₦8,000 báyìí, mo wá kó fún ẹ. Fúnra ara ẹ ó dẹ̀ ká. Wọ́n ní kó mo tún fẹ́ fún ẹ 500 tó kù wọ́n ló ní kí n fi lẹ̀.
Hey, olówó orí mi ò mọ̀ try o. Nínú 250,000, ó fún ìyàwó ẹ̀ ní 8,000. 8,000 yẹn gan, wọ́n tún jí mọ́ mi lápò ni.
Iṣẹ́ èṣù nìyẹn.
Iṣẹ́ èṣù nìyẹn.
Kò sí ní tẹ́ṣù ò lè ṣe.
O try. Ọkọ ìyàwó.
Kò ní gbọmọ lupa lọ́wọ́ wa. Ṣé wàá ríbi tá a bá dé yìí? Ọlọ́run ti fún mi solution. Ah, fóònù mi ò sí bí mo ń charge ẹ̀ bẹ́ẹ̀.
Okay.
Mi ì lo Samsung yẹn mọ́, Tecno mo ń lò, Tecno 21.
Olúwa ṣeun.
Mo ti rẹ́ni tó fẹ́ rà lẹ́ 11,500, ó lóun máa sanwó lẹ́ẹ̀mejì. So tí bá ti wá tà, rẹ̀ tí mo jẹ ní ṣéjì tìbí tẹ́lẹ̀ owó rice mo bá yẹn, máa san díẹ̀ fún. Balance tó wá kù bí 4,500. Adé tún kó fún Madam Princess. Adé pè wọ́n o, hello Madam Princess. Sunday ló ń sọ̀rọ̀, Ṣẹ́gẹ̀t. Wọ́n ti fún ìyàwó mi ní part payment nínú owó yẹn. So ti yẹ yóò máa kó yẹn fún yín. Tó bá ti kó yẹn fún yín, so máa mọ bí mo ṣe máa san balance.
Ìyá mi o. Kí mo wá lọ́dọ̀ ọmọkùnrin náà? Jọ sọ kí mo wá lọ́dọ̀ ẹ̀. Tẹ́kínà ẹ̀yìn fẹ́ tà. Ah, in fact, wo ó tẹ̀ ó gbà bẹ́ẹ̀ fọwọ́ mi. Òṣèré orí nǹkan kan bí àbí. Mo sì máa lọ jọ́ nǹkan tó fẹ́ kí n ṣe yẹn. Ó gan máa padà lọ ṣe. Ó try ọkọ ìyàwó.
Fọlákẹ́mi fọ́ wọ́n lọ. A ní o máa ṣe mí lọ́kùnrin lásán. Má jẹ́ kí ìyàwó mi Fọlákẹ́mi díyàwó níyàwó.
Hello, mú ìwà báwo ni? Mú ìwà ibo ló wà? Mo ti máa ń sọ fún ẹ every time. Ẹ àwọn company yẹn ti pè mí sìn, Ayomac wọ́n ti pè mí sìn. Ah, ok. Wo, mo ti máa gbé mọ́tò ń sìn, mo máa bẹ́ẹ̀ má dá mi dúró síbẹ̀ yẹn jọ, please, please.
Ọ̀gá ẹ̀ tí màmá mi.
Orí mi tí mo lọ tún béèrè, mi ò lọ. Then jẹ́ kí n sọ nǹkan fún ẹ, meeting tá a ṣe ní àárọ̀ yìí, tí mi ò bá ti rí impact ẹ̀ in the next 3 days, I will sack you. Yes, mo fún ẹ ní 3 days kó dẹ̀ pa àwọn staff ẹ, àwọn tí o gbà síbí bá àtàwọn tí wọ́n wà ní tó wà ń bá àti reception, bá wọn sọ̀rọ̀. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́ sir.
All right.
Ẹ má bínú sir, ẹ máa rí changes sir.
All right.
Ẹ má bínú. Ọ̀nà wọn máa dé ọ̀nà àti ọgbọ́n òtí ẹ̀fẹ́ ń sá pé mo ń ṣiṣẹ́.
Lọ títí. Alpha.
Alpha. Tẹ́ bá fẹ́ mọ Alpha, wọ́n ti rán doctor ní life imprisonment.
Ah! Mo dáràn. Mo ti gbé.
Kí ni mo gbọ́ tó sọ yẹn?
Dókítà ti lọ sẹ́wọ̀n.
Ó ti lọ sẹ́wọ̀n. Ṣèbọ́wọ̀ ẹ̀ náà la bá ń bẹ̀. Lọ́jọ́ kìíní àná tí kìíní yẹn ṣẹlẹ̀ níbí báyìí, ìwọ ló dúró against doctor. Even ìgbà táwọn ọlọ́pàá gan tún wá, ó tún dúró, mò ń wé òde ń ṣe inú belebele, mo tún ṣe báyìí pé kó calm down. Ó tún ṣe inú belebele, doctor ló pa ó, doctor ló ṣe ó, kí ló dé? Ẹ ò bẹ̀rù Ọlọ́run, ṣó yẹ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn?
Nurse Títí, kò ń ṣẹjọ́ mi, mi náà mi ò understand. Ẹ ah, ó yẹ kẹ̀dẹ̀ trust mi, mi ò tiẹ̀ lè sọ pé bóyá ìṣẹ̀lẹ̀ lélẹ́yìí, mi ò lè tako doctor bẹ́ẹ̀, I don't really understand. Kò yé mi. Ah, doctor ti lọ sẹ́wọ̀n, mo dáràn.
Kò sí wàhálà. Ẹni tó bá rí bó ṣe ń ṣe tó ń ṣe, wọ́n máa rò pé òun kànú wọn ni. Nǹkan tèmi kàn máa jẹ́ kó mọ̀ ni pé kò sí bó ṣe máa porí ajá tí wọn ò ní pé orí ìkòkò tá a fi sí. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Nurse Títí, tí gbogbo èèyàn bá tiẹ̀ wá trust mi, ṣé Nurse Títí náà tí wọ́n máa tako mi? Mi ò understand. Ah, mo dáràn. Ṣé mi ò ní sá lọ báyìí?
Ṣé wọn pé contract mo ti ń lé látijọ́ ẹ̀ táwọn ministry fẹ́ fún mi, bó ti ṣe everything mi mọ̀dí táwọn ìjọba wa ṣe rí báyìí. Èmi mo wà most qualified nínú ìgbà wa tájọ gbé kínní ilẹ̀. Mo ti shock ibi tó yẹ kí n shock, mo ti fáwọn tó yẹ kí n fún lówó, ẹlòmíràn tó yẹ kí n fún lówó, mo tún fún lówó. Tí bá wá dé bẹ́ẹ̀, ẹ lè má jẹ́ kí n rí tí ẹ bá wọ pé commissioner ó lọ kinní kan, ẹ máa ní mínísítà lọ ṣe kinní kan kinní kan, ẹ kàn máa dà mí sí bí ẹ máa dà mí sọ̀rọ̀, ẹ máa fò ní dọ́là fọlá dọ́tún la. It's just annoying.
Mo ti sọ fún ẹ several times, sórí nǹkan tó dáa ó ń fàdúrà, nǹkan tó bá tún dáa náà ó tún fàdúrà, but wo kí ní believe nù àwọn nǹkan báyẹn.
Ẹ ṣé mo ní kó má gbàdá fún ṣe bó ó tiẹ̀ jù mí lọ lọ́jọ́ orí, ṣe bó lè ó lè máa pray fún mi now.
Anyway, màá fún ẹ ní nọ́mbà ti wòlíì kan ká lè máa bá mi ṣe prayer fún ẹ.
Ó ṣe yá ẹ. Ọ̀rọ̀ rẹ̀ tí o bá mi sọ̀rọ̀ náà kó fẹ́ ṣe poultry.
Ok, ah, òótọ́ ni o tí mo sọ pé mo fẹ́ ṣe poultry yẹn.
Ó yẹ kó ti gbégbèsè lórí ẹ̀ náà. Mo sọ fẹ́ pé ibi tí mo ra ilẹ̀ sí yẹn, àwọn tó wà in charge property yẹn, they are very good. The company yẹn, they are very good because tó bá ra ilẹ̀ síbẹ̀, kò sí pé àwọn ọmọ onílẹ̀ wa ń disturb ẹ̀, wọ́n fẹ́ gbowó, then your C of O kíákíá náà máa fún ẹ. And aside that, bí bó ṣe ló fẹ́ ṣe poultry yẹn, it's not their business o, but they will involve themselves. Wọ́n á sọ fún ẹ pé okay, àwọn lè bá ẹ get àwọn expert lórí bá ṣe ń ṣe poultry or fishery, wọ́n lè bá ẹ ṣe. Even kó ló fẹ́ kọ́lé, wọ́n tún lè bá ẹ pe contractor tí ò ní cheat ẹ, and they are very transparent.
Ẹ sorry ọ̀rẹ́, kí lorúkọ àwọn company yẹn?
Ayokmark Properties ni.
Ayomax Properties, yeah, it's true. Èmi náà máa ń gbọ́ àwọn company yẹn, wọ́n ní wọn kì í ṣe oníjìbìtì, pé wọ́n dẹ̀ máa.
They are really trying, they are really trying, they are doing well, they are doing well. So mo fẹ́ kó gbégbèsè lórí ẹ̀, and kò ṣe pé dandan kọ́ ni kò sanwó yẹn at a time. Àti wáyé pé o lè rí bí 25% Of the said amount, wọ́n máa gbà kó spread ètò kù at very low interest.
Kò sí problem, pé o máa fún mi ní nọ́mbà wọn, so máa lè pè wọ́n.
Hey babe.
Ah.
Ìyàwó.
Bọ̀dá Fọlájí.
Báwo ni?
Yeah.
How is everything?
Fine o.
Ojú ẹ̀ ń dán, ọkàn tóbi sí ọ̀rẹ́ mi lọ́rùn yìí.
Mo ń tọ́jú orí rẹ̀ kí orí bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe ń yọ.
Ọlọ́ọ̀lọ́ọ̀ ni. Ẹ̀yin náà ẹ̀kọ́ àìrẹ́ ni àìbẹ̀rẹ̀ ni o.
Ọ̀rẹ́ ò kí ń jíṣẹ́ mi fún pé mo máa ń béèrè ẹ̀ ni.
Ìwọ má dà lóhùn. Kò ń ṣe ti rírí sójú ló ń sọ pé òun ò tí ì rọ́wọ́ ẹ̀.
Ó ti yé mi. Má worry, máa rán ọ̀rẹ́ mi sẹ́.
Níbi ìṣẹ̀lẹ̀ tí ṣe wọ́n lálejò báyìí.
Kò ti ṣe wọ́n ti ṣe lálejò.
Fún mi ká.
Òun ò mà ní wàhálà ní tiẹ̀. Òun ò dàbí ọ̀rẹ́ wa kẹta Islander tó máa ń mu ọtí bí ẹni máa kú.
Àbí sùúrù nìyẹn. Àbí ṣe ni.
Ọ̀rẹ́, ìyàwó ẹ̀ ti wọlé, máa kí n take time mọ́.
Okay now.
Mo ṣe dé meeting tí mo sọ fún ẹ.
Okay, yes,
Ṣé mi kọ́ ni mo Ẹ feel at
No, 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 at all, at all. No, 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 mo níbi kan tí mo lọ, in fact, mo tẹ̀ tí ń late gan. Alright.
Ó ṣe jẹ́.
Alright o.
Ó mọ̀ lè sin ẹ́ dèta mo fẹ́.
No, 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 it's okay.
Ọ̀rọ̀ ṣe lọ kó take care, drive safe.
Ó dábọ̀ o. Múyìwá, jọ kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà nígbà ẹ̀ tí mi sanwó ẹ̀? Ẹ́ tó tún lọ fi ń tojọ́ mi káàkiri, ó tún wá tojọ́ mi síbi tó safe, ó tún wá ń tojọ́ mi sọ́wọ́ àwọn ayé.
Alaye, I don't understand what you're saying. Ta ni mo rojú ẹ fún? Oh. So, mọ̀mísí mi ní ayé àbí? Yàtọ̀ bí lọ́mọ láyé. Sórí pé ò lẹ́kọ̀ọ́ lé. Ìwọ tó wá béèrè question lọ́wọ́ mi pé kí ni ìwọ rà lọ́wọ́ mi tí ò sanwó.
Yes.
O fẹ́ mọ̀ àbí?
Bẹ́ẹ̀.
And I will tell you.
Okay.
Ó ra ìfẹ́ lọ́wọ́ mi, ó ra ọkàn mi. O tún ra owó lọ́wọ́ mi tí mo fi san owó orí ẹ̀. Kò sí nǹkan tó rà láyé tí o rà lọ́wọ́ mi. Kí ló wá yẹ kó fi san fún mi? Ọmọ ló yẹ kó fi san fún mi. So nǹkan tó jẹ mí nìyẹn, nǹkan tó san fún mi nìyẹn, nǹkan tó rà lọ́wọ́ mi tó san fún mi nìyẹn. Tó bá ní orí kò rórí ẹ̀ dáadáa.
Múyìwá, ṣé mi lọ́nà tó ń ṣọmọ ni? Èsì yóò dá o, Múyìwá. Ẹ̀ sí mi nígbà náà, báwo wàá sọ fún ọjọ́ mi fún yàn? I don't like it. Mi ò fẹ́.
Ìlérí, ó ṣe nǹkan tó jọ mí lójú gidi gan o.
Kí ni mo ṣe mà?
Ọkọ ẹ wá sọ́dọ̀ mi, ó wá fẹjọ́ ẹ̀sùn mi, mo lè pè é, mo lè bẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọ́mọ. Ó wá padà lọ sílé, ó wá lọ bàjá. Ṣé mi ni aráàta tí mo di aráàta tí ọkọ ẹ wá fẹjọ́ sùn?
Rárá mọ́mì o, mi ì pè yín láràtà o. Èmi kò sọ fún Múyìwá pé kò ní láti ṣẹlẹ̀, mo máa fẹjọ́ mi sùn yín ni.
Èmi ni kò ní láti wá fẹjọ́ ẹ̀sùn mi. Ṣé mo jẹ́ aráàta sí yín ni? Ìlérí, mo fẹ́ kó lọ ṣe sùúrù gidi gan pẹ̀lú ọkọ ẹ o. Nítorí pé obìnrin tó bá fẹ́ kí ilé ẹ̀ tò, ọwọ́ rẹ̀ ló máa fi fà o. Ṣé o mọ̀ pé obìnrin ló nílé?
Ẹ má bínú mọ́mì. Múyìwá náà ló kàn máa ń frustrate me all the time. Ẹ màá dẹ̀ fi sùúrù sí gbogbo nǹkan tẹ́ bá mi sọ báyìí ni mo ti gbọ́ mà.
Ṣé ní kó yá lọ change o? Nítorí pé obìnrin tí ó yàn àlè tó yan àfojúdi bẹ́ẹ̀ tó ń yàn àlè náà ni o. Wọ́n fẹ́ kó ṣe sùúrù gidi kan o. Lọ ṣe sùúrù o.
Ẹ ṣé gan mọ̀, èmi náà á ṣe sùúrù.
Á dáa kó ṣe sùúrù o. Nítorí tó o bá lọ change, nǹkan tí mi wá sọ pé òun fẹ́ ṣe, màá support ẹ o.
Kí ni Múyìwá fẹ́ ṣe mọ́mì?
Má béèrè lọ́wọ́ mi. Ìwọ ni kó lọ tún ilé ẹ̀ ṣe, kó o tún ìwọ ẹ̀ ṣe. O ti gbọ́n tí mo sọ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Àti pé kẹ́yìn méjèèjì kẹ́ ẹ lè lọ́mọ láyé. Bí ó ṣe tí sọmọ láàárín ẹ méjèèjì yẹn, inú mi ò dùn o. Èmi náà fẹ́ rọ́mọ ọmọ mi o. Ọlọ́run á dẹ̀ bá mi pèsè ọmọ gidi fún ẹ.
Àmín mà,
Wàá fi ń ṣoyún, wàá fẹ́yìn gbọmọ pọ̀n tí máa pọ́n ọmọ ẹ báyìí lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín mà. Ẹ ṣé gan mọ́mì. Èmi náà make sure pé mo change. Mo make sure pé mo yí gbogbo ìwà tí ò dáa. Make sure pé mo yí padà mà.
Ẹ̀dá kó lọ change o, kó lọ ní sùúrù o, ilé ò ní dàrú o.
Àmín mà.
Ìwà dúró tì ẹ́.
Yes ma. Really appreciate it. Mọ́mì, kí ló wà ní kitchen náà? Ebi ń pa mí o.
Àwọn kitchen lọ, ilé ní ilé ẹ̀, ẹ̀kọ́ tó bá fẹ́ jẹ lọ jẹun. Àbí mo fẹ́ dáná fún ẹ ni.
Ẹ̀yin ló ń pa kí iṣẹ́ wa ókè. Yàrá mélòó? Okay, màá sọ fún un ní reception ṣe ti lọ. Yàrá ṣe mi. Ẹ káàsán.
Yes, ma.
Ẹ̀yin lọ́nà ìbéèrè mi.
Bẹ́ẹ̀ni ma. Mo rí fẹ́ kásìntà, mo wá fìpín bóyá mo lè ríṣẹ́ ń bìbà tó jẹ́ kí n wá. Kò bá jẹ́ bá, kò bá jẹ́ reception, anyone tí n bá tẹ̀ ti rí.
Actually, I need èèyàn bí, but I need èèyàn ní bar because àwọn tó wà ń bar wọ́n lé ní mẹ́rin. Reception náà kẹ̀, àwọn tó wà ní reception wọ́n pọ̀. So I need anybody ní reception at all. Nǹkan tá a need èèyàn fún, I need cleaner. Ẹni táwọn customer máa bá wa ránṣẹ́ bóyá wọ́n fẹ́ ra nǹkan àbọ̀ fẹ́ ra recharge card. Ẹ̀yin náà ẹ wò gbogbo ara ògiri wa yìí, gbogbo ẹ̀ ló ti green. So I need èèyàn tó máa bá wa clean ẹ̀, swimming pool wa, clean so many places. So nǹkan tá a need èèyàn fún nìyẹn.
Ẹ jọ̀ọ́ ma, sorry ma, bí èló lẹ̀ ń san fáwọn cleaner yìí?
Ah, à ń sanwó o.
Like how much?
Ah, no, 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 no. We are paying well than any other hotel. 9,000.
9,000?
Yes, 9,000. We are paying well. Why the other hotel ní wọ́n ti ẹ̀ fún wọn ju 2,000, 5,000 lọ. But we, 9,000 la máa fún wọn. Ẹ bá ní interest.
Ok, mo ti gbọ́ mà, máa padà wá, máa ronú sí i, máa padà wá.
9,000. Ẹ ronú sí i.
Bẹ́ẹ̀ ni mà, má worry, máa padà wá mà.
Ẹ má má jẹ́ kó pẹ́. Bí mo ṣe wá rí yín, ẹlòmíì gan máa ká mi mókè nítorí iṣẹ́. Ẹ mọ̀ ọ̀rọ̀ Nàìjíríà wà yìí.
Ẹ ṣé, ẹ ṣé mà, máa padà rí.
Tó bá pẹ́ ju ẹ̀yìn ríṣẹ́ ń bímọ, ó máa jẹ́ pé mọ́tò lẹ́kọ̀ọ́ máa bá wa fọ̀. Àbí náà ká fẹ́ ṣiṣẹ́ tó wá fa kọ́ sí tó tó yìí. 9,000 náà owó lásán. Ní láti yẹ.
Ọ̀rẹ́. Iṣẹ́ ló ṣe síbí báyìí.
Mo sọ fún ẹ náà.
This is beautiful.
Yes, ma'am.
But èmi wò pé okay, I think I like this.
Design.
Yeah, I like design it. I like it. But the color is my problem. I'll prefer like red, a brighter color.
Sure.
So that from far, I mean, I'm gonna notice pé nǹkan kan ṣẹlẹ̀ ní.
Mú ìwà mo ti sọ fún ẹ. Sórí hotel business àti filling station, ó make sense o. Ṣọ́rọ̀ mi yẹ.
Ó yé mi, ó yé mi.
Tó bá parí ọ̀dọ̀ ẹ̀, in fact, o máa rí nǹkan tí mò ń sọ fún ẹ.
But I'm gonna give you a better design. Àwa mọ̀ pa.
Ọ̀ ṣùgbọ́n pé wọ́n ti travel náà ló ti rí gbogbo ẹ̀ tí gbogbo ìgbò
lọ. Irú kú ìgbà ọ̀yẹ̀ tó jẹ́ Olympic.
Ẹ káàsán sir.
This is too small.
Ah, báwo ni?
Good afternoon, sir.
All right.
Yeah.
Yeah, sorry. Mo tẹ̀ fẹ́ ṣàlàyé nǹkan. Sórí hotel, make sure pé tí o bá ti ṣe tiẹ̀ tán, pool ẹ̀, ẹni tó mọ ọwọ́ ẹ̀ dáadáa ni kò gbà síbẹ̀. Because ní ara àwọn kan tí ó máa ń finish hotel ni.
Kéèyàn máa lọ drown.
Yes, you get. So, sorry, kí n má gbàgbé, this is my manager.
Oh, manager sọ pé ó burú gan yẹn.
Ọ̀gá.
It's nice meeting you.
You're welcome.
Hotel tó fẹ́ ṣe.
But she's managing this place quite well. I'm trying.
Thank you. Thank you so much.
Bọ̀ lẹ́ẹ̀kan tá wà nílé o complain náà, ó láwọn ibì kan dọ̀tí.
Ọ̀gá, kò rí bẹ́ẹ̀ náà, mo dẹ̀ ń try ẹ̀ kàn wò bẹ́ẹ̀ ni. Iṣẹ́ yìí náà easy, I'm trying. Ṣé bẹ́ẹ̀ yìí náà rí pé mo ṣe dáadáa?
Yeah, she's doing well.
Trying. Ẹ wo, ẹ má worry. Tẹ bá ti ṣe hotel títí yín tán, máa bá yín wáyàn tó máa manage dáadáa ṣe ti gbọ́.
I appreciate that.
Thank you so much.
Yeah.
Thank you. Kí ni ẹ máa mú báyìí so that màá lè ní kí wọ́n serve?
Ah, ọ̀rẹ́ mi ò kí máa ń mu beer.
I know.
Bí NSC.
Gbogbo bí Jack Daniels ah.
I deal in spirit.
Yeah.
In the realm of the spirit.
Ọ̀gá ọ̀gá.
Yeah.
Àbájọ kò sí bẹ́ẹ̀, ẹni yẹn sọ lóun fẹ́ ṣe Ìmọ̀ pé kò tiẹ̀ sí ń bẹ̀ rárá. Kí ní ìṣáàjì kò tiẹ̀ wáyé. Ọkọ mi, káàbọ̀, pẹ̀lẹ́ kó àtàárọ̀. Pẹ̀lẹ́, ṣáájé wá, ṣó tàbí ẹ̀, ṣówó tó pa ni.
Mọ́mí, ah, orí fọ́ mi o.
Orí.
Ah, orí mi o. Orí o.
Ẹ gbà mí, ìyá tó ní ẹ jọ, ẹ jọ, ìyá tó ní.
Ah, màmí. Ìsàbíyá ò sí láyé.
Ṣé ìyá mi?
Màmá, Oògùn yẹn ni.
Ṣé mo dúpẹ́.
So bó ṣe máa lò ó, mo ti prescribe ẹ̀ síbẹ̀. Èyí tó máa lò láàárọ̀, ọ̀sán, èyí tó máa lò lálẹ́ yìí. Míì wà níbẹ̀ tó yẹ pé àárọ̀ àti alẹ́ nìkan Gbogbo ẹ̀ ni mo ti kọ síbẹ̀.
ni. Ṣé gbogbo ẹ̀ ló ti bá mi kọ?
Àǹtí Fọlákẹ́mi, ẹ pẹ̀lẹ́ Àǹtí Fọlákẹ́mi.
Ẹ pẹ̀lẹ́. O ṣé, o kú ìtọ́jú.
Yes.
O ṣé, mo dúpẹ́. Yes. O lè mọ bí ìwọ̀nba tí mo ní ṣàlẹ̀ lọ́nà náà ló ta àgbà tó kiri kó tó di pé ohun tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní ìdẹ ìta kó tó dé, ṣùgbọ́n jọ̀ọ́ torí Ọlọ́run gbà bá mi gbà, máa wá kì í ṣe 200 o, 500 wà ní o. Màá wá ṣéǹjì yòókù sí. Mo mọ rírì oore tó ṣe fún mi. Mo máa fẹ́ ó mọ̀ pé ẹni ń ṣe bẹ́ẹ̀, má bínú. Ọmọ ẹ̀ ò ní ṣàìsàn jọ. Òun náà ṣàmọ ọmọ tó ṣe ṣe.
Ìdá kò sí wàhálà màmá. Ẹ wo for now màmá, mo bẹ̀ yín. Ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ má tí jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wàhálà kankan. Bó tilẹ̀ wù kó mọ. Ẹ má dẹ̀ jẹ́ kó gbégbá lórí, kó má tiẹ̀ kiri lọ anywhere.
Kí ni mò ń ta?
Ẹ má yẹ kó
Ebi wọn bá ti má tà ń bíbá yìí á máa fi jẹun. Ah, kí ni ọmọ ló ṣe kókó. Fọlákẹ́mi mi ò fi ṣeré. Ìjọba ń wọwọ́ ẹ̀. Ó dà ẹ̀kọ́ tutù àbí mi ni mò ń wò
bẹ́ẹ̀. Màmá, ó máa wà òkè. Eléyìí normal, wọ́n react sáwọn treatment wọn ni, kò sí problem, ṣe ti gbọ́. Ẹ má worry, abẹ́rẹ́ wọn kù méjì. Ẹ fọkànbalẹ̀, kò sí wàhálà. Àǹtí Fọlákẹ́mi, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin náà wá ń ṣe bí ìkókó.
Yàrá lábàárọ̀ ọmọ. Ah, èmi tí wàá ṣe lọ níṣẹ́ cleaner ₦9,000. Ah.
Hello? Kí ló ń ṣẹlẹ̀? Òun ponú ni. Kẹ́mi, owó mi dà? Kẹ́mi, lọ́jọ́ sí àná tó wá tó ń sun ẹkún wèrè kan, ẹkún egbére tó ní kí n yẹ ẹ lówó, mo yẹ ẹ o, odidi dẹ̀ ni mo kó ₦120,000 fún ẹ. Nísìnyìí tó yẹ kó o ti sanwó látọjọ́ yìí, ó bẹ̀rẹ̀ sí ń pín owó kiri, òun mú 20 here, 40 here. Nísìnyìí ó san 80, ó sì kù 40,000. Ṣé kí n máa lé ẹ fún owó mi ni? Kí ló ṣẹlẹ̀ gan-an? Má bá mi sọ rubbish ẹ jàre. Ẹ Kẹ́mi, Kẹ́mi, I give you 3 hours. Wákàtí 3 péré ni mo fún ẹ. Tó bá bí ìyá láyé ẹ̀dá ìwọ má kọ́wọ́ mi wá. Wèrè mú ẹni. Já kúrò lórí fóònù fún mi kó lọ wá owó mi jàre. Idiot. Ọlá ọmọ Fọláṣadé ẹ̀dẹ̀ ló jẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀. Mo mọ̀ wá mi náà. Èmi obìnrin kan tó ju igbá ọkùnrin lọ. Wàá bá mi bẹ̀. Mo ní two options fún ẹ.
Okay, kí ni option yẹn?
It's either kó produce owó yẹn, the balance, within 72 hours. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, ṣe bó rí àwọn girls tó kọjá ń sìn? Wàá join wọn, wàá máa bá mi ṣiṣẹ́.
Pick up jọ. Hello Kamaru, kí ni gbogbo nonsense náà? Nǹkan tó ló ṣe mi ò rí nǹkan tó ṣe ń bẹ̀ náà. Ẹ kò wá òkè náà, ṣe ló tún takú sọ́nà tó gbọ́ tó nǹkan embarrass mi náà, gbogbo nonsense kò lè lè. Ṣó ya wèrè ni? Yọ mi ò fẹ́ wo mi ò bẹ ẹlẹ́jọ́ gbé fún fọ̀gẹ̀.
Hello.
Bá pín tí kò kú mí kẹ́ni kankan, ìwọ nìkan ló kù mí kù.
Báwo ni fẹ́ ṣe báyìí?
Wá o, wá o.
Chain ní aago ní ọwọ́ tí n bá ta gbogbo eléyìí papọ̀, ó ti sanwó Madam Princess. Ah, kí ló wà ní passport? Ah, owó tún lélẹ̀. Ah, Ọlọ́run o, àtọwọ́. Ah, wá 1,000 tí n bá kó gbogbo ẹ̀ pọ̀ níbi tí sanwó Madam Princess.
Kí ló ń wá?
Ẹ jọ, ṣé o bá mi rí laptop bag mi?
Ìṣẹ́jú mi lè ṣe gbé kò ń lé láàárọ̀ yìí náà.
Ah, kò tiẹ̀ lè jẹ́wọ́ ló gbé because ibo ló wá wà? Because ọ̀dọ̀ Bọ́lájí ni mo lọ. Yes, mọ́tò mi dẹ̀ bàjẹ́ lọ́nà.
Hey.
Ah, no, nǹkan baby, nǹkan tó wà nínú ẹ̀, passport mi wà nínú kíní o. And I'm travelling tomorrow.
Ẹ níbo ni wọ́n gbà lọ?
Ọ̀dọ̀ Bọ́lájí nìkan náà mo lọ, mo dẹ̀ kó ń bẹ̀.
Ẹ pé Bọ́lájí.
Ok, mọ́tò mi bàjẹ́, mo dẹ̀ wá gbé ẹ ń bí. Jẹ́ kí n pe Bọ́lájí. Hello Bọ́lájí, jọ ẹ, ṣé o ò gbé báàgì kankan nínú mọ́tò mi? Ah, passport mi wà nínú báàgì yẹn ni mo dẹ̀ ní appointment lọ́la ní London. Má bínú, wo kò lè jẹ́wọ́ jàre, ó dàbọ̀, ó dàbọ̀.
Kí ló sọ?
Òun kọ́ ló gbọ́, kò tiẹ̀ ṣí mọ́tò mi àtọ́ ọwọ́ mi ní kí ìwà ọ̀tún.
Ẹ níbo ló tún wá gbà lọ?
Ok, ó bàjẹ́ lọ́nà, mo dẹ̀ mo ṣe mọ́tò yẹn. Ah, mo wind down. Ah, ok, kí ni mo fẹ́ ṣe? Ok, fóònù mi wà nínú báàgì yẹn, second phone mi wà níbẹ̀.
Ẹ pé fóònù yẹn, pé fóònù yẹn.
Ah, àbẹ́ni tó ní fóònù ló ń pè mí. Màámi.
Àǹtí mi, bó ṣe rí nìyẹn o. A sọ fún sọ fún sọ fún sọ fún pé kó má jalè mọ́, àfìgbà tó jalè dojú ikú.
Ah, bó ṣe yan tiẹ̀ nìyẹn. Téèyàn bá ti ń jalè, nǹkan kan ló máa kẹ́yìn ẹ̀. Ẹ́ ó lè ó dà, Ọlọ́run má jà bá wọn bímọ olè. Nígbà tẹ́ ti bá sọ bá sọ bá sọ tí ò ti gbọ́ títí tó fi lọ jalè, tó fi di póníkúdé tán fi pa yẹn, ó ti lọ tiẹ̀ nìyẹn. Ẹ́ ìrònú kan ò sí fẹ́yìn. Ẹ má fi ìrònú ṣera yín léṣe débi tó máa tún máa gbé èèyàn kiri, táwọn ọmọ tún máa náwó léèyàn lórí. Ẹ má ronú kankan torí ìrònú ò dáa, ó máa ń bọ àgọ́ ara jẹ́ ni. Ẹ ànírà burú o. Ó ti jalè nìyẹn, ó ti jalè tiẹ̀, ó dẹ̀ ti bá tiẹ̀ lọ nìyẹn, ó parí. Àwọn ò ní bá wọn bímọ lè o.
Àmín.
Èmi nìyẹn.
Àǹtí mi, ẹ ṣé.
Ó jàre ìyá mi, ó jàre. Ẹ gbọ́, ṣé ìwọ náà rí báyìí? Ó jalè, wọ́n dẹ̀ pa. Ohun tí mo ṣe ní ojú náà ni kò lè kọ́gbọ́n. Ó lè ò dá, Ọlọ́run má jà bá wọn bímọ olè. Èèyàn ò gbọ́dọ̀ lójú kòkòrò, o ò gbọ́dọ̀ jalè, o ò gbọ́dọ̀ parọ́, iná tún náà tọ̀. Ṣùgbọ́n tó bá ti ń parọ́, wàá jalè, wàá lójú kòkòrò, nǹkan oní nǹkan ló máa máa wò ẹ́ lójú. Èyí ò dẹ̀ gbọ́dọ̀ mú nǹkan oní nǹkan mọ́ nǹkan tiẹ̀ láyé yìí. Kò dá, Ọlọ́run pàápàá ò fẹ́. Ipòkípò téèyàn lè wà, àdánwò tó lè dé báyàn tí ò bá ti mẹ́mìí lọ, téèyàn bá ń gbàdúrà sọ́lọ́run, àdánwò náà bíyà. Ẹ́ kì í ṣe pé kí ṣòro kan wá dé sí kéèyàn wá wò wípé ńṣe ló yẹ kí n dẹ̀ lọ jí nǹkan ní nǹkan, ńṣe ló yẹ kí n dẹ̀ lọ máa jalè kiri, ńṣe ló yẹ kí n máa hùwàkiwà. Ṣéwọ̀n náà ti rí? Ọlọ́run ò ní ṣe ẹ́ bẹ́ẹ̀ o, agbára Ọlọ́run ọkọ mi.
Ìyẹn tí màámi, ẹ kú mọ̀ pé mi náà lójú kòkòrò.
Mo mọ̀.
Ẹ kíkọ́ mi láti lè kí mo jí nǹkan nìkan.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ mú nǹkan nìkan wá lérí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ kẹ́mi ò lè wọnú mi.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run ọkọ mi, olówó orí.
Ah, màámi, wọ́n bá ti ní sọ̀rọ̀ kí sọ̀rọ̀ tó wù kí n lè rí. Mi máa gbọ́dọ̀ jalè.
Ó tún kọ́ ọ̀tẹ̀.
Ẹni a máa try ẹ̀ lọ́nà ni.
Hello sir.
Ah, hello ma.
Yeah.
Ẹ jọ̀ọ́ mà, ó dẹ̀ ń pé laptop bag mi. Ó bóyá ó ṣèṣì jábọ́ ni, bóyá ẹ̀yin náà dẹ̀ ṣèṣì gbé. Ẹ jọ̀ọ́, ṣé mi ò ní anything nínú bag yẹn, àti owó àti gold àti anything tó ẹ bá rí nínú ẹ̀. But ṣé rí international passport mi tó wà ń bẹ̀, ìyẹn nìkan ni kẹ́ bá mi mú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìtorí Ọlọ́run.
Passport, ah, sir, ẹ calm down. Nǹkan kan ò lè ṣe owó yín àti passport yín. Màá gbé wá fún yín. Níbo ni kí n ti wá rí yín, sir?
Kókó ẹ ṣe máa kò sí wàhálà, màá send ẹ. Ẹ ṣé gan.
Kí lẹni wá sọ báyìí? Ta ló gbé?
Baby, mi ò ní lè gbẹ délé mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. I just need to, ó ní kí n send address ibi tí area ibi tí kíní ẹ ti ṣẹlẹ̀. Ok, jẹ́ kí n kàn drop ẹ ní bus stop, so ti gbọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Kókó dàtọ̀ á gbé kíní láti bẹ̀. Ẹ wọlé wọlé.
Reason tí mo ṣe gbé báàgì yìí ni torí mo ń wọ́nà láti fi dá owó woman yẹn padà.
Ṣé kí n dúpẹ́ ni àbí? Ok, ẹ dá báàgì padà lẹ́yìn ìgbà tí ẹ jí gbé. So what makes you think you are not surrounded by police? Ok, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo tiẹ̀ dá padà because kò ń tiẹ̀ ń ṣe owó tó wà náà ló ń kí mi lára bí ó ṣe ti this document, because I should be travelling by tomorrow. Ó yẹ kí n travel lọ́la. Kókó tí ẹ bá mi dá ilé ìpadà, òun ló ṣe kókó sí mi. Now, kò sí nǹkan tó wù kó máa dojú kọ. Stealing is not the best way to resolve your issues. Ṣé mo wí pé ẹni tó bá jalè, ó kó ègún sórí ara ẹ̀? Kò dẹ̀ ní ní ẹnu ọ̀rọ̀ láti sọ fún Ọlọ́run wípé àdàbí tó bá jẹ́ wípé mo ṣe nǹkan báyìí ní k'Ọlọ́run máa ṣoore fún mi. Bọ́jọ́ torí Ọlọ́run, ohunkóhun tó wù kó máa dojú kọ, àdánwò kádánwò tó wù kó lè dé bẹ́ẹ̀, má jẹ́ kí olè jíjà kó jẹ́ last resort ẹ̀. Do you understand?
Mo dúpẹ́, sir.
Pẹ̀lú nǹkan tó sọ pé ó ń dojú kọ. I'll do you good.
Ah, thank you, sir.
No, it's okay. It's okay. It's okay.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
It's okay. It's okay. Give me your account number.
00.
00.
23.
23.
29.
29.
33.
33.
00 double.
00 double. Okay, báńkì eléwé yẹn àbí?
Yeah.
Okay. Yeah, done.
Ah, thank you, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
No,
Ẹ̀yin náà máa rá láàánú, sir.
Àmín.
Gbogbo tí ń bí àti tò nínú ayé yín, Ọlọ́run máa bá bòbò lórúkọ Ẹ ṣé.
Àmín, but next time, next time, nǹkan tó wù kó máa dojúkọ, má jẹ́ kí olè jíjà kó jẹ́ the next thing tó máa ronú láti ṣe.
Mo ti gbọ́, sir.
Ó dẹ̀ ṣe gan tó dá padà because ọ̀pọ̀ ló máa rí pẹ̀lú nǹkan tó dojúkọ ẹ̀, o ò ní cause àti ọ̀pọ̀ fẹ́ dá padà. Ó yẹ kó lọ lówó yẹn or kó ta aago yìí because this is very expensive. That would have resolved your issues. Or this chain, these are very expensive stuff, but who ta, you still came back, which means there's something good about you. Irú èèyàn bíi tiẹ̀ ṣọ̀wọ́n, I must confess.
Ẹ ṣé gan, sir.
Ó dẹ̀ ṣe gan.
Ẹ ṣé, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ṣe dùn mí nínú yìí, Ọlọ́run á máa dùn ẹ̀yin náà nínú. Lágbára Ọlọ́run, gbogbo tẹ̀ ń lé lágbára Ọlọ́run ló máa bọ́ sí.
Babe, you fuck up o. With all this thing wey you carry.
Ẹgbẹ́ náà dákẹ́. This is easy. If you see the thing wey the guy carry, I no fit carry am with my kpekus. I don talk. I no fit carry.
Abeg, shut up jare. Wetin you carry, this small thing no fit handle. So you just carry body, empty empty body, no fit handle anything. This small thing dey shout up and down, kpekus kpekus. Abeg, go sit down joor.
I know say you be lege lege must destroy. No load wey you no dey carry. Therefore carry am give me, you go carry.
Babe, you still dey make mouth. You still dey make mouth. You still make you stay still. Dey think how go take beg box. You come dey make mouth. What's wrong with you? This thing wey you dey do, you no good.
Leave me.
I don dey tell you tey tey, you no dey hear.
You don do.
Henceforth, you're banned from this compound. Láti èní lọ, mi ò fẹ́ rí ẹ bí mọ́. Ṣo gbọ́ mi? Àrá? Sanpa. And if you give me my money, I will comot. You no dey so you kpekus stay dey work for you for here. Are you stupid? You slap me! How dare you? You slap me! Any one of you want to join her?
No, ma. No.
Tẹ́ bá fẹ́ tẹ̀lé lọ, ẹ jẹ́ kí n mọ̀ ń sìn.
Man, ẹ flat. You are mad.
Inú mi dùn o, inú mi dùn gan-an torí pé ah, ó padà bọ́ lọ́wọ́ Madam Princess. Owó ká máa woman yẹn ò lè gbádùn. Ó yà wèrè jù bọ́n lọ, kò fi owó ẹ̀ ṣeré. Ah, mi ìrírù tí woman yẹn rí.
Ṣé ọ̀rẹ́ mi?
Ọlọ́run ló ṣe o.
Lọ́wọ́ ẹ̀. Tó bá níta nínú ẹ̀dùn jù lágbàáyé, èmi ni number one.
Èmi gan bẹ́ẹ̀ dúpẹ́. Ó bọ́ lọ́wọ́ ení tere èjì tere. Ọlọ́run á dẹ̀ bá wa bless ẹni tó fún ẹ lówó yìí. Ọlọ́run á bùkún ọ. Ah, ó gàdọ́ ọ̀rẹ́ mi, kí wọ́n ní plan ẹ lórí owó tó kù báyìí?
Ah, Fọláṣadé, owó yẹn fẹ́ tọ́jú ẹ̀ fúnra máa fi lè sára rẹ̀ díẹ̀ díẹ̀.
Mi ò gbọ́.
Tí bá ní kí n dúró di títún dé, mi ì rí mọ́tò débi pé màá rí bọ́ọ̀sì.
Maintenance ní time tó wà yìí. Owó tó yẹ kó o wò pé òkè kí wọ́n báyìí ló yẹ kó fi ṣe o. Kó lọ ra mineral, bí mineral ló máa rà ní kó má ta á, àbí kó lọ ra bọ́sìkọ̀rọ̀ kó má ta fáwọn ará àdúgbò tó bá gbé wá sọ̀dọ̀ tèmi gbèmí gan máa bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́, màá tún yẹn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni náà, tó bá ra first grade tó dáa, máa bẹ̀rẹ̀ aṣọ tó dáa náà.
Màá tún yẹn sọ.
At least èrè tó bá ń rí lórí ẹ̀, wàá máa fi ṣe maintenance tó sọ pé ó fẹ́ maintain. Ìgbà mélòó ló fẹ́ fi ló máa fi náwó tán?
Ó ṣe, that's why I love you. Ó lọ́pọlọ.
Bọ́ọ̀ ni ẹni rí kò gbé.
Ó ṣe o.
Gbà. Ta ló wá ń pè ẹ́?
Ọkùnrin mi wàá mà tún mi. In fact. Hello, sir. I'm fine. Ah, ó máa wà ní ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni, mi sílé, mo wà ní ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi. Ah, mi sí around, sir. I'm fine, I'm fine. All right, bye.
Kí ló wá bá wọn sọ? Kí ló
Hey! Aṣọ mi nìyẹn o.
Kí ló wí?
Iná fẹ́ rí wọn ní ṣé mo wà ní mo dẹ̀ ní mi
Ló yẹ kó bèrè owó lọ́wọ́ wọn ló ti dé sí jù wá sáré gbọ́ àkókò tó máa sáré rò wá sáré jùlù wọn pàgà.
Ṣadé!
My dear, kó ṣe máa ṣe.
What's your problem? Owó owó ṣó fẹ́ sọ ní ẹlẹ́ni ATM ni?
Ah, mo lè sọ ní ATM tó wáyé pè mí mo ní kó máa pọ̀ tààrà.
Ẹ̀rọ ń bà mí ọ̀rẹ́ o, owó ẹni.
Owó ẹni o.
Kí ló dé? Mo gbowó lé ní mo gbowó lọ́la, ṣó fẹ́ sọ ní ẹlẹ́ni ATM ni? Kí ni problem ẹ?
Anyway.
Wo dákun fi mí sílẹ̀ jàre.
Kí ló wá ń gbẹlẹ ojú ọ̀lọ́?
Mo ṣe fẹ́ ò bóyá máa rá wọn wíìkì kan níbí báyìí.
Wàá rí wíìgì àbò fẹ́ ra wíìgì.
Ẹ ṣé gan ni sá, ẹ ṣé mo dúpẹ́ sá.
Ọlọ́run ló
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká jọ wọnú ilé àti fẹ́ délé tán.
Awowowo, má jẹ́ kí n dé ọ̀dọ̀ yín yẹn. Last time tí mo wọ́ ọmọ kó bá táyà mi jẹ́, gbogbo abẹ́ mọ́tò ló ya yamayama ọ̀nà yẹn ò kì í ṣe pé mò ń condemn area, but I can't go in. Àbí kí n sin ẹ lọ?
Ah no, má worry.
Okay, it's okay. And with the way tó ṣe jẹ́ ọmọ dáadáa báyìí, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ah, ẹ ṣe gan, anything tó bá ti wù yín ni sá, tó bá ti wá látọkàn yín sá.
No, no, no. Ìwọ ló máa fi ẹnu ẹ sọ nǹkan tó fẹ́. So, kí ló fẹ́ gangan?
Ah, ẹ ṣé gan ni sá. Ẹ ó wù mí kí n máa ta nǹkan bí nǹkan jíjẹ, bí kòkó, onímọ̀ mi ń ta kó tó kú. Kọ́lọ́run bá mi fọ̀run kẹ́wọ̀n sí.
No, I would have preferred to buy you human hair, kí n ra gold fún ẹ, shoes, àwọn aṣọ láti Italy, any part of the world. Nǹkan tí mo expect ẹ kó béèrè fún mi yẹn.
Ah, rárá sá, mi fẹ́ yẹn sá. Nǹkan tó wù mí nìyẹn, tẹ́ bá lè ṣe big shop fún mi kí n máa ta àwọn nǹkan yẹn sá.
So, o fẹ́ gold?
No sir.
Wow, you're different.
Thank you, sir.
Ah, gbogbo obìnrin tèmi ti meet, wọ́n máa béèrè fún bàtà, human hair, wọ́n á béèrè fún gold, they will ask for. So, oh, the shop ò fẹ́ gold?
Rárá sá, mi fẹ́ sá, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Wow.
Wow, this is strange. In that case, ṣòro nǹkan tó ló fẹ́ yẹn máa ṣe fún ẹ.
Ah, thank you, sir.
Then lẹ́yìn yẹn, àwọn nǹkan tó béèrè fún tí mo mention yẹn, màá tún ṣe wọ́n.
Wow! Ẹ ṣé, mo dúpẹ́ sir. Ọlọ́run á máa bá mi bùkún yín sir. Gbogbo oore tẹ́ ẹ̀ ń retí àti tẹ́ ẹ̀ ń retí lọ́lọ́run á bá mi ṣe fún yín lágbára Ọlọ́run.
Ìyá Àdúrà yìí ti máa ń pọ̀ jù.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir.
It's okay, it's okay, it's okay.
Yé yé, tẹ́ bá fi lè túká báyìí, ayé yìí túká. Dúró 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 bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Sori burúkú lẹ́nu. Yàrá ya píṣọ yìí bẹ́ẹ̀ wọ́n kẹ́lẹ́ mọ̀ pé mo rí yín. Ayé yìí ti bàjẹ́, mo ti yá. Ayé yìí mò ń bọ̀, olórí burúkú yẹn sáré pé màámi ná. Ah, èmi ni who is this? Hello màámi. Hello ma, ẹ ṣe. Ṣe rí, mi ò fẹ́ wàhálà torí ẹ̀ mo ṣe kọ́kọ́ pè yín. Tó bá ti di àárọ̀ tún la, tó bá ní mo ti wà ní prison, bó ṣe rí nìyẹn torí mo máa pààyàn.
Kò jẹ́ má parẹ́, kó má parẹ́.
Màmí máa pààyàn, tí n bá pààyàn kó má dà fún mi torí olórí burúkú ọmọ Fọlákẹ́mi ni o. Màmí máa pààyàn, tí bá dẹ̀ fi lè pààyàn káyé mi bàjẹ́. Kí ẹ sọ kí bá wà fi àfi kí má bínú lè mọ̀ kàn ní kí n sọ fún yín ni mo ní sọ fún yín ni ṣọlá olórí burúkú rẹ̀ ìwọ.
I'm asking you, who is he?
He's my boyfriend.
Oh,
You want to do that?
The crazy bastard you've been talking about.
Oh, see, interology of technology, sufficious impeachment of focus movie in Nigeria enterprises. Èmi ni wọ́n sọ English níbí àfọ ayé ẹ̀ bàjẹ́. Tí wọ́n mẹ́ni tó.
Aláìní kan ṣe oníranù.
Fọlákẹ́mi onípátá ọdún kan, èmi ní aláìní kan ṣe wájú ọkùnrin.
Ó ṣe.
Ká má bàa ní gbólóhùn àsọ, jẹ́ kí n jẹ́ kí ọ̀rọ̀ ọmọbìnrin yìí kò yí ẹ̀. Ṣọ́rọ́ ọmọbìnrin tí wọ́n ń wò yìí, èmi ò kí ń sílẹ̀gùn. Bọ̀ tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ ni mo máa ń sọ. Ìgbà tí ìyá ọmọ olórí burúkú yìí sick, tó sick sí hospital, mo fi Ọlọ́run bá búra, wọ́n ní 250,000 láì bá kò sọ fún mi tẹ́lẹ̀, mo tọwọ́ bọ̀ ní àpò mi, mo fún ẹ ní cash.
Pẹ̀lẹ́ o.
Fúnra mi ni mo yọ ₦8,000 cash mo kó fún ẹ.
Olówó nínú 250,000.
Mo máa gba 8,000 yẹn o.
Really?
Tó bá tún wá rántí, mo ta náà, mo ta fóònù mi kan o, Tecno tó ní kámẹ́rà wájú tó ní lẹ́yìn, tí bá bẹ̀rẹ̀, tí bá fẹ́ snap, tí bá bẹ̀ mọ́tò wèrè, mo dúró tì mí fẹ́ fara kan mọ́tò yẹn. Mo tara Tecno fóònù yẹn torí ìyá ọmọ olórí burúkú wèrè tó ń wòye nípa tọdún kan táyé ẹ̀ ti bàjẹ́ yìí.
Ó ṣe
Mo ta Tecno phone mi, mo ta ní 11,500. Nínú 11,500, lóòótọ́ mo jẹ gbèsè 4,500 nínú owó yẹn, mo dẹ̀ tún kó owó tó kù fún cash pé kó lọ sọ́lọ́ hospital. Ṣé wàá nígbà tó ti lọ tẹ̀ lọ́kùnrin mi, àwọn ọkùnrin olórí burúkú tó pé Libya tí wọ́n lọ by road nítorí bó ṣe nu sórí onírùngbọ̀n ewúrẹ́, white white and black, wọ́n torí àfẹ̀mí lẹ̀ ẹ̀ mi ò sọ pé má fi mí lẹ̀, adìyẹ ìrànà èmi lọlé olè bá ń kówó mi jẹ́ máa bá tèmi lọ. Mi kò fẹ́ yàwó mọ́, àtúbọ̀tán gbèsè ayé wa, à ń fẹ́ yàwó kan látàrọ̀ dàrẹ́.
Èmi kò nídìí ẹ.
What do you want? Kí lẹ fẹ́? Why? I don't. This noise is too much.
O ṣe nǹkan tí mo fẹ́ bí mo ṣe wà, ẹ jẹ́ n wọnú mọ́tò yìí.
Kí ni kò wọ́n nonsense now?
Kí ló máa ń ṣe náà? Kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ jọ̀wọ́ mọ́?
Àbúrò tí burúkú ni ẹni.
Kí ni ìṣòro ẹ?
Ok.
Ṣé wà ó ṣe débi báyìí?
Ah, o ti gbẹ́ni tó fẹ́ bẹ̀ fà wá. Ó dàgbà ayé gbogbo wa fẹ́ bàjẹ́ mi tá a dé yìí.
Máa wò ó.
Ayé gbogbo wa fẹ́ bàjẹ́ mi tá a dé yìí. Tí ìbá gbowó mi kó má dà fún mi. Nínú kí n gbowó bàbí kí n gbọ́ mọ́tò yìí.
Ta ló bá?
Ayé brother, at this point you need to calm down, please. Kí ló ṣẹlẹ̀? What kí lẹ fẹ́? Ṣé owó lẹ need? I'll give you the money.
God bless you.
Kò ní gbogbo eléyìí tẹ́ ń ṣe náà. Ẹ ti constitute nuisance ládùúgbò náà.
Consist nuisance is fence for me. I need my money now. ₦8,000 cash tí mo kó fún ẹjọ́ kí mo tún bẹ̀rẹ̀ pé ṣe fi 500 yẹn kó ní kí n fi yẹn lẹ̀, torí mi ò kí n parọ́ nǹkan tó bá yẹ tèmi. Lóòótọ́ sọ pé kí n fi 500 mo fi yẹn lẹ̀, but 4,500 plus ₦8,000 plus owó tí mo tún yá lọ́jọ́ mo gba owó fóònù mi yẹn kó bá mi kó bá yẹn sìn. Ẹ jẹ́ ìwo ni mọ́tò ìgbé.
Kò máa kó lẹ́lẹ̀, kò máa kó lẹ́lẹ̀, ibo ló ń bọ̀?
Kí ló ṣe náà?
Ibo ló ń bọ̀?
Èmi kò ya wèrè orí ẹ yìí ni.
Tọ́ọ̀gì ọ̀lẹ́
Èmi kò ya wèrè náà sọ pé mo kàn package fún ẹ. Ó ṣí èrè ni. Kí ló ṣẹlẹ̀ kọ́kadà ẹ sọ pé ọ̀dẹ̀ ẹ ṣe bí wèrè.
Èmi ìwé ya wèrè sí ẹlẹ́dẹ̀gàn. One on one is allowed. Èmi ẹlẹ́dẹ̀gàn ń fún lóhùn. Ayé ẹ̀ bàjẹ́. Àjọ yín ló. Ilé ìjọ.
Tọ́ọ̀gì tọ́ọ̀gì oníranù.
Ìyá Ìyá
ẹ wá yí ẹ.
Ẹ mi ò mo fi bẹ́ẹ̀ mí nẹ̀ mi ò kí pé mo fẹ́ bá yín jà. But we need to let's settle this thing amicably. Kò yẹ ká máa kí ló ṣẹlẹ̀ gbogbo kẹ I don't understand.
Ṣọ́rọ́ ọmọbìnrin tó ń wò yìí, ó ti kọ́kọ́ bímọ méjì fún mi, àwọn yẹn kú. 3 days mo fi sọ.
Mi ò bímọ fún ẹ. Mi ò bímọ fún ẹ, má parọ́ mọ́ mi. Má parọ́ mọ́ mi, Túndé, mi ò bímọ fún ẹ.
Òótọ́ ni àwọn ètò
Mi ò bímọ fún tọ́ọ̀gì. Ìwọ wàá bímọ tó máa kú.
Ó yá, ṣé o ṣẹ́yìn ẹ̀lẹ́fùn fún mi rí?
Wàá bímọ tó máa kú. Èmi à ọ̀ Túndé mi à Ọlọ́run àparọ́ mẹ́. Ọlọ́run àparọ́ mẹ́.
Onípátá ọdún kan ni kò sí nǹkan lé lára ẹ̀ Ẹ bá ń kówó mi kí n máa
Ó ṣe. Ó ṣe olórí burúkú ọlọ́run ọmọràn kíran oníranù.
Èmi ló mọ̀ kíran.
Ọmọ ìta.
Ó yá wèrè ni. Kí ló bá ṣe? Kí ló bá kí ló tí bá gbá ẹlẹ́dọ̀.
Túndé ó gbọ́ mi létí, ó gbọ́ mi jẹ́ lójú mi.
Ẹ gbà yín wá ń kọ́.
Ẹ sí ẹ wá máa lọlé.
O lè lọ mi tí gbà kọ́kọ́rọ́ mọ́tò. Ó yá wèrè. Àtàlátàjọ mi mọ́lẹ̀ o. Ìyá ẹ̀ mọ́tò bí mo ṣe ń wo kó lè délé o. Pẹ̀lú àṣẹ Ọlọ́run mọ́tò yóò lè délé. Pàdé mi gbé mi síwájú. Sún mi síwájú sẹ̀. Tóbi padà kó mọ́tò ẹ̀ dé. Orí ẹ̀ ti yí, èmi kò lè wọ́ mọ́tò ẹ̀ ológun owó àbólórí. Má fi gbé mi o, má fi gbé mi o, má fi gbá mi o. Ó jábọ́ ní ìyá ẹ̀ ṣe.
Èyí kì í mọ ni kó tó fọwọ́ ẹ̀ bàbá. Túndé, ìwọ gbá mi ní ojú. Wọ́n tún wá sọ fún ẹ pé gbòmìjẹ́ lójú mi. Ó wá sọ fún mi pé kí ni màá ṣe. Ẹni tó bá sọ pé kí là á ṣe, òun là á ṣe wọ̀n.
Màá fi ọmọ rẹ.
Fọlákẹ́mi, kí ló ń ṣe ẹ́? Kí nìkan tó ń ro gbọ̀ngàn? Kí ló ń ro tá fi ń kọlẹ̀kùn látàárọ̀ tí màá Fọláṣadé fi wọlé o mọ̀? Tí màá fọwọ́ tó ẹ́ sí òtẹ̀ nímọ̀ pé èèyàn kankan wà lẹ́gbẹ̀ẹ́. Kí nìkan tó wà nú ẹ? Kí nìkan tó kí ló wà lókè tí ló gbà? Kí nìkan tó ń ro gbọ̀ngàn? Kí ló wà nú ayé ẹ tó ń ro?
My dear, ọ̀rọ̀ Nàìjíríà yìí náà ó tó rò. Ah, ọmọ bẹ́ẹ̀ gangan ní Nàìjíríà. Jọ torí Ọlọ́run, kí ló tún rírò lọ́tẹ̀ yìí?
Ṣadé, bọ̀dá mi wá tí mo sọ fún ẹ nípa wọn yẹn.
Oh yes, tí wọ́n sanwó Madam Princess.
Ṣùgbọ́n wọ́n wá mi wá sílé lánàá.
Wọ́n wá. Ọ̀rẹ́ mi ti wà ní owó báyìí, mo mọ̀ pé bó ṣe wá èèyàn máa gbé oríṣiríṣi gift wá. Jọ kí ló mú wá pẹ̀lú ọ̀tẹ̀ yìí? Àjọ máa ṣe ẹ̀.
Ní ẹsẹ̀ kan ló wà lẹ́ báyìí.
Kí ló sọ wà?
Bí mo ṣe sìn wọ́n lọ tán lánàá, tán lọ tán pẹ̀lú mọ́tò. Bí Túndé ṣe jáde sí mi lójijì nìyẹn.
Ìyẹn boyfriend ẹ̀.
Ó bẹ̀rẹ̀ sí ní bínú. Kódà kò sí orúkọ tí ò pè mí tán.
Agídí tálíkà ni.
Ó fọ́ mi létí dánwò. Ó bẹ̀rẹ̀ sí ní pè mí lé àwọn orúkọ burúkú burúkú.
Ó gbá etí ẹ̀.
Ó tún pè mí láṣẹ́wó.
Fọlákẹ́mi, ìwọ náà bá tí mo bó ṣe máa ṣe é. Ọkùnrin ò gbọ́dọ̀ ríyàn pẹ̀lú ẹni tó bóyá ẹni tó bá ń fẹ́ sọ́nà àbí ìyàwó ilé wọn kọ́ rí wọn pẹ̀lú ọkùnrin míì. Ó mọ̀ pé owó ara wọn ó pọ̀, wọ́n máa ń jowú gan-an. Ó wá ní kó má sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn. Ìwọ náà bá tí mo bó ṣe máa play game ẹ̀ náà.
Ẹ jọ, madam, nígbà tó wá gbá etí títí ẹ, kí ló wá ṣe o? Torí mo mọ̀ pé ó mú mi gan.
Kí ni mo fẹ́ ṣe Kí ni mo fẹ́ ṣe fún un?
Ó dé gan. Ó gbá etí ẹ padà. Tó yẹ kó fò sókè, kó gbá etí ẹ, tó bá ti wá mọ̀ pé ó lè gbá etí ẹ, kó ha ilẹ̀ mọ́ bó ti jẹ́ kò ní kó la mọ́lẹ̀, kó mọ̀ pé wọ́n gan wà lé. Kó mọ̀ pé kékeré kékeré báyìí lọ. Gbòòrò jẹ́ kí n sọ kankan fún ẹ. Bọ̀bọ̀ tó ń wò yẹn, kò ń ṣèyàn re o. Ẹranko ní ọkùnrin tó bá ti ń na obìnrin. Bẹ́ẹ̀ ni, whether ìyàwó ilé ẹ àbí kò ń ṣe ìyàwó ilé ẹ, anybody tó bá ti jẹ́ obìnrin, ọkùnrin ò gbọ́dọ̀ máa nà torí ohun ẹlẹgẹ́ ni wá. Kò ì fẹ́ sílẹ̀ nìyẹn o, ló ti nù ẹ̀ bí ebi kò kú yẹn. Tó bá fẹ́ sí ilé ẹ̀kọ́, ẹjọ́ ojúmọ́ la máa mú ara fún ẹ. Anyway, mi sọ tèmi.
Fọlákẹ́mi, nǹkan tó máa sọ fún ẹni pé kò ní sùúrù, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà o. Ọlọ́run máa kó àmọ̀ ṣe ní sùúrù o, sùúrù la lè fi tó o. Tó ti gbọ́.
Àbíbá wọ́n ṣẹ̀ dá náà. Mo try láti calm ẹ̀ down, kò sí, kò gbọ́rọ̀ tèmi rárá. Ó bẹ̀rẹ̀ sí ní bí inú yẹn ni tó fi lọ lánàá.
O tún calm ẹ̀ down. Jọ ṣẹ̀fẹ̀ ló kó sí ẹ lórí. Òun calm ẹ̀ down. Well, let me tell you something, my dear. Sórí Mr. Muyiwa, Bọ̀dá Muyiwa tó wà yìí. Èèyàn rẹ ni o, aláàánú ẹ̀ ni. Tètè grab your copy now lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Because àwọn eléyìí lówó lọ́wọ́, wọ́n máa fowó tọ́jú ẹ̀, wọ́n máa tọ́jú ẹ̀, wọ́n á fìfẹ́ hàn sí ẹ. Jẹ́ kí n sọ fún ẹ, bọ̀bọ̀ wèrè tó ń pè, ṣé Túndé àbíkú náà pè? Ó ojoojúmọ́ ló máa lù ẹ́. Agídí tálíkà ni o. Oh my goodness, kò dá kọ́kùnrin máa ní owó lọ́wọ́. But tó wọ́n bá wà lọ́wọ́ ẹ̀, kò ní rúurà tó gbà tó wù yẹn, tó gba ilé tí ó jíjó obìnrin. Ó máa lù bó ṣe wà yàn fẹ́ẹ́ ṣe wọ́n máa nà àwọn àǹtí ẹ̀ lé.
Fọlákẹ́mi, sùúrù ló máa ní. You have to take it easy. O máa ní sùúrù, wàá mọ̀ nǹkan tó máa ṣe. Ọlọ́run máa tó wa sọ́nà bá ṣe máa yanjú ẹ̀.
Sùúrù my foot.
Kẹ́yìn méjèèjì mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Wọ́n tiẹ̀ mọ̀ pé wàá jíṣẹ́ dáadáa. Gbogbo ìdí ẹ̀ kò jù dáadáa. Jẹ́ kówó yẹn pé o. Kẹ́ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe o, boss.
Mama, ẹ dẹ̀ mọ̀ pé èmi ẹ trust mi, kò síbi tẹ́ ẹ rán mi, ẹ mọ̀ pé mi ò kí ń fuck up rárá, ẹ dẹ̀ mọ̀ pé ó pọ̀ nílẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀. Mo trust one tiẹ̀. Mo
Boss, trust me too now. Ó wà wájú tún wà lẹ́yìn. I'll give them everything they want.
Mo rí bẹ́ẹ̀. Àmọ́ kó tó lọ, kó change aṣọ ẹ̀.
Of course.
Wear something more sexy.
Of course, boss.
Ẹ bàtà tó máa wọ̀ kọ́ lélẹ̀.
Trust me, màá lọ change.
All right. Ẹ máa lọ, make sure owó yẹn pé o.
Máa pé, mama.
Jẹ́ kó rí ẹ pé.
Stop there. Oya, go back. You go back there. Go back.
You have move back. You cover up.
You guys are very stupid.
Sorry, sir. Sorry, sir.
How can you just invade on someone's penis just like that?
Sorry, sir.
Ẹ máa gọ̀gán o. Gbẹ̀lẹ́ tí ń sábọ̀ tẹ̀ lókun lọ́rùn. Ẹ mọ ẹni tẹ́ fẹ́ wá arrest mi. Ah. Èmi princess, obìnrin kan tó ju igba ọkùnrin lọ, òun lẹ fẹ́ wá arrest. Ṣé ẹ yá wèrè ni? Ajá tó bá wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ́ o. Ẹ ti fẹ́ jẹ̀wẹ́ o. Torí nǹkan tẹ́ ṣe yẹ ẹ máa jìyẹ.
Sorry, ma.
Madam, please calm. I will handle your situation. Don't worry. And besides, you guys, where is your warrant of arrest?
Sorry, sir. Based on information we had, sir.
Then you guys must be mad.
Sorry, sir.
Keep quiet. Don't be silly. Will you get out of my sight right now?
Yes, sir.
Hey, come on, move out of this place. Don't be silly. See me in my office later in the day.
Respect, boss. Ẹ̀yin lè máa lọ. CS, kí ni ìtumọ̀ ilé?
Ẹ wo, madam, ẹ ní bínú ni. I know how you feel. Just calm. I will handle the whole situation. Please.
Àfi kí ẹ handle ẹ̀ ni o.
Ó mọ̀ fún mi lójú, òjò afọ́nì lójú èmi. Honestly, mo really enjoy trip tí mo lọ last. Because àwọn guys yẹn wọ́n appreciate me. That's nice. Ọdún náà èmi náà mo ṣe gbogbo nǹkan tọ́lọ́run fún mi pátápátá báyìí mo ṣe lẹ́yọ kọ̀ọ̀kan tí lẹ́yìn tí ẹni ìgbà tí mo tún wá dé, mo tún wá fún mi ní extra money. Extra money.
Irọ́ ni.
I'm telling you.
Àǹtí fún extra money kẹ̀.
Yes.
Àǹtí ó máa borí àǹtí lè mà nìkẹ́. Yes. Àǹtí wọn ṣèyàn gidi bẹ́ẹ̀ yẹn. Ah, àǹtí wọn ṣèyàn gidi ó borí wọn lé ni o.
Anyway, I'm a lucky girl.
Yes.
Mi ò support nǹkan tó sọ yẹn o. Àǹtí jẹ́ èèyàn kan tó yẹ pé tó bá ṣe ṣe sí ló ṣe máa ṣe sí ẹ, tó bá da sí àǹtí, àǹtí máa da sí ẹ.
Ó tọ́ ló tún sọ ṣùgbọ́n wá ṣòótọ́. Forget pé wọ́n wá sọ gentle gentle kò wá òkè o. Ókè, mo tẹ̀sí gbàgbé pé gbogbo yóò sinmi ẹgbẹ́ tí accident happen tí Sugar sọ̀ fún rudely. Though Sugar ló rọ̀ mí, but nǹkan tí wọ́n ti ṣe fún Sugar ń jẹ́ ẹ̀. Hey, I wish you guys were there. Ó ní kí àrà kan gbé ṣe bí gbogbo ilẹ̀ mọ̀ àrà nà kẹfà ìbára ṣe gbé ṣe làrá ṣù ó ṣùgbà ó kà kò bí pépà rẹ̀. Ìjọ yẹn kò fọ́ ni.
Well, èmi ò tí fi bẹ́ẹ̀ mọ àǹtí lọ títí bẹ́ẹ̀ yẹn náà ṣá. Tó bá possible pa àǹtí padà gbéṣẹ́ fún mi, èmi Àríkẹ́ ò gbé nǹkan mi ṣara wúyẹ́. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Kò síṣẹ́ tó kéré, kò dẹ̀ sí èyí tó tóbi jù fẹ́mi láti ṣe.
Ọmọ mi. Eléyìí fẹ́ mọ ṣẹ́jú wa lọ.
Eléyìí bá dẹ̀
What's up now?
Babe, kí ló ṣẹlẹ̀? Àwọn guys tó ṣẹ̀ṣẹ̀ gborí wọlé lálẹ́. Madam ní kẹ́ bá wọn lókè.
Ọmọ ti sọ.
Alẹ́ ìmà bad.
Ó máa
Òní ìmà bad.
Alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé tán tó yọjú ẹ̀ ìdòrò ìdòrò. Adíá fún Òyepolú tí sọmọ kọ́ṣẹ́ fàgbọ́nìrègún. Òyepolú ò mọ dídán ọwọ́, Òyepolú ò mọ títẹ̀ ẹlẹ̀ o, Òyepolú ò mọ kùrukùru ẹbọ níhà. Adíá fún òrìṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ màgbò, ó nílé òní gbóná títí kárẹ́nú omi rè kọ́lé sí. Ayé ò ní lelelelelele ká lọ dífọ̀ ọ̀run wò. Ẹ̀yin tó láyé mo pè ó, ẹ̀yin tẹ́ lòru ọ̀gànjọ́ mo pè yín, ẹ wá jẹ́ mi ní ihò tèmi. Ajámọ́ nígbà gbòògbó gidigbẹ̀fọ̀n, adéàfọ̀ àjẹtinúwẹ̀ tí sọmọ bíbí Ọ̀rúnmìlà. Aláràǹdù ajẹròǹdù ọ̀rọ̀gùn lélàǹdù wọn lé agbọ́ta lára, agbọ́ta jèrò, agbọ́tọ̀rọ̀gùn léèlà, wọ́n lé wọn tọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lé ṣiṣi kì í gbé ọmọ lọ́wọ́ ẹ̀dú. Ewékéwé kò ní bá ìpín dùgbà, ìtàkùn kítàkùn kì í bá kọ̀ọ̀kan dúbàlùwẹ̀, yangi kíyangi kò ní bá èṣù du ẹbọ lóríta. Ẹ̀yin tó lòru mo pè yín o, n ò pè yín fúnkú, n ò pè yín fárùn, mo pè yín nítorí princess tó jẹ́ oníbàárà mi lówó tí ò fẹ́ san. Èmi ni ẹyẹlé funfun ní pè yín, ìgbòmẹ̀kọ́ aróòjẹ́ ìpẹ́tù, Ọmọ àwọn tí wẹ̀ bí òjò, àsìkò ti tó. Princess ní kò sáyé, ó ní ta láyé. Mo wá fẹ́ kẹ́ ẹ fàyè hàn án. Ayé tẹ́ ẹ wá fẹ́ fi hàn yìí, mo fẹ́ kó gbé gbùrù gàjá ni, kó lọ gbèkuru jẹ lẹ́wọ́ ẹbọra. Bẹ́ẹ̀ ni, ó yá, dárúkọ ẹ̀.
Princess, Madam Princess, látẹ̀ní lọ wàá kú, ẹ lè ṣoríire láyé ẹ mọ́, wàá kú látẹ̀ní lọ, ẹ jẹ́ mi gbèsè, ẹ fẹ́ sanwó mi látẹ̀ní lọ, mo pẹlẹ́dà ìlàlẹ̀ ìwà kú dànù.
Àwọn tó nílẹ̀ ti gbọ́. Ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alákòrè táwọn bí pè ní alákòókà. Bó tilẹ̀ jẹ́ pé oníbàárà mi ò gbọ́ Yorùbá dáadáa, àmọ́ gbogbo ohun tó wí o ti gbọ́ o. Ẹ kó wá tẹnu rẹ̀ kó fi ṣàṣẹ o. Ó yá, you have to call her three times now.
Okay. Princess oh! Princess! Princess! Mo pè é lẹ́ni o, kẹlẹ́dà ẹ̀wà gbàbọ̀dé lẹ́ni lálẹ́ yìí.
Ó yá, princess, bí wọ́n ṣe pé òkò jẹ́ kó jẹ́. Ó yá, ó yá.
Ah, but you slap me.
Slap me, we.
Ah, but you dey slap me. Why you dey slap me? Ah.
Egbegbe.
Ẹ̀yin ọmọ èèyàn máa burú o.
Ta ni ọ́?
Ìbéèrè àgọ̀ ló béèrè lọ́wọ́ mi. Ta ni mí? Ah, kí láláàánú mi ṣe fún tẹ́ fi ń porí ẹ̀ lọ́gànjọ́ òru yìí?
Ẹ kí n tiẹ̀, ó jẹ oníbàárà mi lówó ni.
Ẹ̀yin fẹ́ pa láàánú mi, ó jẹ oníbàárà rẹ lówó. Tẹ́ bá ṣe pé mo rò wò, ó yẹ kíkú pa ẹ́ ni. Táàrí fi ṣẹ́gi bá ṣẹ́gi nígbó, orí ara ẹ̀ ní fi ń rù. Ó yá ìwọ.
Yes, tẹ́ bá ti dé, ẹ máa rí ṣọ́ọ̀bù yẹn lẹ́gbẹ̀ẹ́ bí àpàlọ́. Wọ́n ń ta iṣu, èlùbọ́ àti yà. Kò sí problem. Mama expect it. Ah, wọ́n ọ̀rẹ́ mi, mo mà ní gist tó pọ̀ fún ẹ o. Ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, gist wà lẹ̀ lóríṣiríṣi.
Mo wá bí sí ti fún látàárọ̀ kí wọ́n lẹ́yìn kí lànà pè tán international call ni.
Kò sí network bíbá yìí. Network máa ń wà bẹ́ẹ̀ yẹn kó tó fà á.
Lágbára o, ṣáláà lóyìnbó lẹ́yìn bá sọ̀rọ̀.
Ẹ àwọn aráàlú òyìnbó kẹ, most of them máa náwó o. Máa náwó, ọ̀rẹ́ mi.
Bọ́yà ná kínní.
Ẹ kínní ń bo owó ìlú ṣe kókó o, owó ni o, lẹ́yìn owó owó tún ni.
Àbí?
Ọ̀rẹ́ mi, ọ̀gá àbíbà yìí wọ́n máa ti tọ́jú ẹ̀.
In fact, Ọlọ́run ṣe ìyá mi ní pẹ́ ṣe sábọ̀dún sí. Máa korúkọ mọ́mì mi sí. Akóredé
Food Ventures. Inú tèmi wá bọ̀dá yẹn ń tọ́jú ẹ̀. Wọ́n náà wọ́n tẹ́lẹ̀ ilé ìtẹ́ pé gbogbo ló ti rọ̀ yìí.
Stop ẹ̀. Bọ̀dá wo ló ń tẹnu mọ́?
Bọ̀dá mú ìwà iná ni wọ́n tẹ́ pé bra tó ń lò tẹ́lẹ̀, bra tó ń lò tẹ́lẹ̀, bra kò sí onírin ni. Ọ̀gá ò ní pẹ́ níyàwó kejì.
Ìyàwó kejì ni. Abẹ̀rẹ̀ nìyẹn, abẹ̀rẹ̀ nìyẹn, Ṣadé.
Bra onígi ló ń lò tẹ́lẹ̀, ó ti rọ̀.
Wọ́n abẹ̀rẹ̀ ti tiẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́ mi mà ti lálejò, ó yọ pé wọ́n fẹ́ wá rewé, wọ́n fẹ́ ra èlùbọ́.
Bóyá fẹ́ wá bá mi ra nǹkan nìyẹn.
Ọ̀gá.
Oríṣiríṣi mo dẹ̀ ní.
Ọ̀dà mú ìwà ń tọ́jú ẹ̀.
Officer, here is the thief. Olè tó jí wristwatch gold ọkọ mi nìyẹn. Ẹ bá mi mú.
Kí ló ń ṣẹlẹ̀?
Olè níbo lẹ́tí yẹn?
Ẹ bá mi mú, dìde, dìde, dìde.
Ṣáwọn ni.
Ẹ bá mi gbé wíwẹ̀ jáde, olè, olè.
Hello, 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 ṣọ́ọ̀ni.
Bẹ́ẹ̀ ni sir.
Madam, you are under arrest.
Yes.
Oya, move.
Hey, shut up. Oya, move.
Come out. Move. Come out.
Ẹ wọ̀ lọ́yẹ̀, bá mi gbé jáde. Ẹ wọ̀ lọ́yẹ̀, bá mi gbé jáde. Ó ti mú bàbá ti tà, ó fi establish àlẹ́ abẹ́ ìwé rẹ̀. Wẹ́rẹ́
Àti ní sùúrù, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ sí lọ́nu mọ́tò, báwo lẹ ṣe?
Let's go, let's go. Let's go.
Fọláṣadé, what happened? What's happening here?
Mi ò kò mọ̀. Mi ò mọ̀.
Olè. Wọ́n ti dá wristwatch máa yẹn padà náà.
Bọ́lá mú lọ. Ọ̀rẹ́ mi o.
Oṣù wọlé ni.
Ọ̀rẹ́ mi ò mọ̀.
A ní ẹsẹ̀ jẹ́ ká tiẹ̀ palẹ̀ mọ́ náà, ó dẹ̀ ń ṣọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi lórí ìdúró kan náà ṣoṣo yìí. Bí ètò owó ni mo kàrà mọ́ lè jẹ́ àti ẹ̀ bá palẹ̀ mọ́ wọlé náà. Àárẹ̀ lọ bọ́ ṣe máa pàdé ẹ̀ lọ́hùn.
Palẹ̀mọ́ yá máa palẹ̀mọ́.
Èmi nìkan ni kí n máa palẹ̀ mọ́. Ṣé mo lè dá gbélé ìkó?
Ó yá, níṣó níṣó. Èwo ni kí n bá gbé o? Ìwọ náà máa gbé kan. Ṣé wọ́n ṣàfọwọ́kàn?
Mo fọwọ́ kàn mí.
Ṣọ́ ń jẹ́ kó jẹun, ṣó ń jẹun ṣá?
Oúnjẹ kẹ̀, èmi tí mo ń jìyà ẹ̀ṣẹ̀ tí mi ò ṣẹ̀.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n tún sọ yìí? Èwo lọ̀rọ̀ oúnjẹ ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? Ṣé tó bá tiẹ̀ fún lóúnjẹ òun gan ṣẹ́nu ẹ̀ máa rùn ún ni? Ó wá ń sọ̀rọ̀ pé ṣé wọ́n fún lóúnjẹ ó pẹ̀lẹ́ ṣòtú. Bọ́rọ̀ yẹn tẹ iṣẹ́ ẹ̀ lọ́jọ́ yẹn kò tiẹ̀ yé mi. Àfi bíi pé season film. Àbí pé mò ń wo season film ni. Ah ah. Ó mà wá ga o.
Ara tèmi gọ́gùn máa ṣe ọdún tó wá mọ́ ọ̀rẹ́ mi torí àwọn ti ṣe mo ní kí ọ̀rẹ́ mi fẹ́ fi ṣe é ṣe. Jọ ṣé bí mi náà ń wò wípé ah, Ó sọ fún mi lásán kó ti dá gbogbo nǹkan tó bá ọkọ ẹ̀ rí. Ó ti dá padà fún.
Dá padà fún.
Kí wàá ló tún wá ń wá àárẹ̀ ẹ̀sẹ̀ fún pé o tún jí chain ọkọ̀ òun jí gbogbo nǹkan
Mi ò, arábìnrin yẹn káwọn máa fẹ́ fìyà jẹ mí.
Eléṣù ni woman yẹn o. Ah! Ọlọ́run o.
Báwo ló ṣe wá ṣẹlẹ̀ tó tún wáyé pé tó tún wá fọlọ́pàá gbé ẹ̀? Torí kò tiẹ̀ gbogbo ẹ̀ náà mo kàn tiẹ̀ ń béèrè, mo kàn ń béèrè béèrè ni, kò tiẹ̀ yé mi rárá.
Ah! Ọlọ́run àwọn aṣáánú mi.
Arábìnrin yẹn káwọn máa fẹ́ fìyà jẹ mí. Ó ṣe gbomijé lójú mi yìí. Ohun tí ó gbomijé nídìílé wọn náà máa ṣẹlẹ̀ sí wọn lágbára Ọlọ́run.
Ló bá ti máa ṣe pé ó ní ìdẹ ẹ ṣàmọ̀ pé Ọlọ́run máa kó ayọ̀ ní ìtò wà yìí. Very soon sí àwọn bó ṣe máa kúrò níbí báyìí lágbára Ọlọ́run wà kúrò níbí. Torí gbogbo pábọ̀ yẹn máa kúrò làwọn náà ti ń sà àwọn make sure kó jáde kúrò níbí báyìí láìpẹ́ láì jìnnà, ṣó ti gbọ́?
Ọlọ́run máa yọ ẹ́ kúrò bí yìí o, á kó ẹ yọ o. Ah! Ó kà mí lọ́ra. Ara mi mo máa ṣe ọ̀rẹ́ mi Fọlákẹ́mi pẹ̀lú ọ̀nà wọn bá mi kó ẹ yọ o.
Ewo tún lẹkún tí wọ́n tún wọ́n ń sun báyìí sìn à ń rí èèyàn kan lẹ́kùn, ìwọ náà tún ń sunkún, ṣé kẹ́kún ba lè di púpọ̀ ni?
Ọ̀rẹ́ mi ò ká mi lára jẹ́ ni.
Time up.
Ẹ time up, ó dà ó ní time up ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́ ó máa. Ọ̀rẹ́ mi ó.
Kí ló ṣẹlẹ̀ jáde bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ládùúgbò òfò ẹ bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀.
Yàrá ìyá nọ́mbà 1 ẹ olórí oko tó á lè.
Mo gbé, mo dáná ẹ mo ti yájú sáwọn tó jù mí lọ, ìyá mi mọ bí mo lè wo àbá mi bí tí mo rí bára gbẹ, mo ní kí sáré sàlọ àwọn èèyàn kí n gbọjà. Ó pọ̀.
Ṣé nǹkan tẹ́ ń ṣe?
Ó pọ̀.
Mi ò fẹ́ ládùúgbò yìí, mi ò fẹ́.
Ó pọ̀.
Látẹ̀ní ìlọ, ẹ má padà wá bí mọ́.
Ó pọ̀.
Ṣé nǹkan tẹ́ ń ṣe yìí, mi ìfẹ́ ní àdúgbò yìí, ariwo ẹ ti ń pọ̀ jù, má jẹ́ rìn wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mi ò fẹ́. Ibikíbi tẹ́ bá ti wá, ẹ padà lọ. Ṣó gbọ́ mi?
Ẹ princess, àti gbọ́, àti gbọ́ princess, ẹ obìnrin kan ṣoṣo tó ju ọkùnrin ẹgbẹgbẹ̀rún lọ.
Ẹgbẹgbẹ̀rún báwo? Obìnrin kan tó ju 1 million.
Princess, tá bá tún padà wá sí ibà, ẹ gẹ́sẹ̀ wa.
Gẹ́sẹ̀ kẹ̀.
Ọlọ́run ọba màmá, Ọlọ́run bọ́ àmọ́ pé yìí ni Ọlọ́run ọba.
Tábà tún wá bí, tábà tún wá bí, wọn bá pa á ni. Àwa bímọ.
Tó ṣe gbàgbọ́ tí princess sọ, ó yá, ẹ clear ọ̀nà fún mi. Wọ́n kẹ́ clear ọ̀nà, kẹ́ get out from there. Wọ́n tẹ̀ wọ́n gbá mọ́tò, wọ́n bá mi bẹ̀.
Ó pọ̀.
Ó pọ̀. Gbé fún nọ́mbà 1. Pọ̀pọ̀ nọ́mbà 1. Bọ́ọ̀bẹ̀ bọ́ọ̀bẹ̀.
Obìnrin ìyá wèrè o. Àwọn yàrá bẹ̀rẹ̀ sí ló wà foríko. Ìwọ mú bẹ́ẹ̀, mú bẹ́ẹ̀.
Sweetheart.
Don't touch me. Don't you dare touch me. Now, ọmọ tí mo sọ fún ẹ pé ó bá mi rí báàgì mi, kí ló ṣe fún?
Ọmọ wo mi mọ ní ta ni?
No, do not give me that. Tó bá pretend inú lè bí mi sí ẹ. Ọmọ tí mo ló bá mi gbé báàgì because mo lọ sílé ẹ̀ ń sìn, wọ́n sọ fún mi wípé kò sílé. Wọ́n dé ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n ní pé ó wà ní police station. Kí ló ṣe fún ọmọ yẹn?
Ẹ nǹkan tó gbọ́ pé mo ṣe náà ni mo ṣe.
Kọ́lé gbọ́ pé wọ́n ṣe ló ṣe.
Yes.
Ṣé o ní pé ẹni aláìdá èèyàn ni ẹ? Èèyàn burúkú ayé wọ̀run ni ẹ. Tí mo dẹ̀ sọ fún ẹ pé pásítọ̀ sọ fún mi wípé ọmọ ìjọ tí mo ti ń ṣe lórí lọ́rọ̀ ti bẹ̀rẹ̀ sí ń bless mi. Now lẹ́yìn ìgbà yẹn o tún wà lọ tì mọ́lé, ṣògbọ́n kan ti ń dàrú.
Nǹkan tó fi ìtẹ̀gàn kí ló ń dàrú? Wọ́n ìwà ṣe dáadáa ó tiẹ̀ láyà gan-an. Ìwà gbogbo ló ń ṣèkà, ó lèmi lèmi ń ṣèkà. Wọ́n yọ you're cheating on me. Pẹ̀lú gbogbo ìyà tí mo jẹ́ tábí ọ̀pá gbogbo
kí ni? Shut up! Ìyàwó lèmi àtẹjọ́ jẹ, kọ́ ló bá jìyà. Ṣé wọ́n wà bàbá náà bàbá àbí yàrá yẹn kọ́kọ́ lèmi ni? Ìjọ tí mọ́mọ́ tèmi ti ń ṣoge ìhò làkàrà tiẹ̀ wà. Mo ti wà mẹ́ẹ̀kan tó wá bá mi, ṣó ti gbọ́?
Ìgbà tó ti wá acquire gbogbo kíní kan tó fẹ́ mi, èmi ni wọ́n ṣàdúrà fún ẹ tó fi ń progress.
Ẹ gbàdúrà òṣì lọ, ẹ ṣàdúrà fúnra yín, kọ́ ló ń gbàdúrà ẹ, kọ́ ló ń gbàdúrà ẹbí obìnrin kó ṣe ṣe obìnrin, kó ṣe ṣe obìnrin ìjọ kan tó wá kó yẹ kó máa gbàdúrà fún nìyẹn, wọ́n lọ sọmọ lọ́wọ́ mọ́lé. Ṣé pé nǹkan ti ń dàrú? Ṣé bí wọ́n ló fẹ́ wọ Brazilian wig, ìwọ ló fẹ́ wọ Italian, ìwọ ló fẹ́ wọ Egyptian, tó bá ti wá táyé táyé bá ti run tán, ìwọ ló máa sọ́fà ẹ̀. So ti gbọ́ sọ lórí ẹ̀ ò pé ni.
Mi wà kò yẹ kó máa cheat lórí that dirty thing, that dirty thing, kí ni rándùn yẹn? Wọn náà ó tọ́lá rí àwọn sexy tó wà pa, àwọn tó wà òkè tálùbáríkà wà lára àwọn ò rí wọn cheat lórí mi.
Fẹ́lẹ̀ tó sọ ẹ̀ máa follow advice ẹ̀, máa wá bọ́ síta ń sìn. Àwọn ọmọ tó wá dá tó ní kí n follow yẹn, àwọn ọmọ tó wà sexy tó ní wọn pé tó ń dúró dáadáa yẹn, àwọn ọmọ tó dọ́ṣọ̀ bíi tiẹ̀, àlọ́ máa gbé wọn. So lórí ẹ̀ ò pé ni, ó mú ọmọ lọ́mọ, ó lọ tì mọ́lé, sórí kan tó ṣẹlẹ̀ sí wá ń sìn. You see what is happening now?
Èmi náà wà sexy o, èmi náà wà sexy.
You see what is happening now?
Muyiwa, No, nothing is happening.
You see what is happening now?
Nothing is happening. Ah, kí ni?
Go back, don't pretend for me jọ èmi àti ẹ kò ní kọ́ ọ́ èmi àti ẹ mọ́. Ìlérí, ìlérí, eré mò ń bẹ́ẹ̀ ṣe, eré mò ń bẹ́ẹ̀ ṣe. Ìlérí, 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 please hold. Yeah, ìlérí. Eré mò ń bẹ́ẹ̀ ṣe, mi ò fọwọ́ kẹ́ ẹ̀ náà, I didn't touch you. Hello.
Ẹ jẹ́ ká gbàdúrà fún ìránṣẹ́ yìí. Gbogbo àlejò tó ń tà tó ń rà nínú àgọ́ yìí, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run kí Ọlọ́run lé wọn jáde pẹ̀lú iná àdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, sí yín Olúwa Ọlọ́run wa. Olúwa fi ìránṣẹ́ ilé yín lọ́wọ́. Gbogbo ogun, gbogbo ẹ̀mí, gbogbo ogun tó ń tà tó ń tà nínú àgọ́ yìí, Ọlọ́run fi iná lé wọn jáde, Ọlọ́run fi iná lé wọn jáde. Bíbélì sá sọ, ó sì fi ìdí ẹ̀ múlẹ̀, ó dẹ̀ yà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù tó sájáde ní kọ́lọ́ fún wọn. Gbogbo àlejò tó ń tà tó rà ní àgọ́ yìí, ó yẹ bá iná jáde. Bíbélì sá kọ́, ó sì fi ìdí ẹ̀ múlẹ̀, ó ní iná wọn sáré Olúwa, olóṣùjú àwọn ọ̀tá rẹ̀ rí, ó yẹ gbogbo tó wà nínú ayé ìránṣẹ́ yìí, ó lè máa dà lókun, ó lè máa mú ṣe, ó lè máa mú rí ìṣó rẹ̀ fún ó yẹ jáde, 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 àtẹ̀yìn jáde, àtàgbà ìmọ̀ yìí jáde, àwọn ẹ̀yìn jáde lónìí, ó yẹ jáde, ó yẹ jáde, inú Ọlọ́run wà jáde, ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde, inú Ọlọ́run wà lónìí, iná Ọlọ́run wà lónìí, ó yẹ jáde, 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 ó yẹ jáde. Bíbélì sá sọ, ó sì fi ìdí ẹ̀ múlẹ̀, ó dẹ̀ yà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù tó sájáde ní kọ́lọ́ fún wọn. Gbogbo àlejò tó tà kúrà náà fún yìí, ó yẹ bá iná jáde ní orúkọ Jésù ní àgbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ti ṣe fún iṣẹ́ àṣepé yìí. Ẹ jẹ́ ká dúpẹ́. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run, adúpẹ́, adúpẹ́ torí pé ètò ti ṣe yìí. Adúpẹ́ torí pé Ọlọ́run ti gba ògo. Adúpẹ́ torí pé Ọlọ́run rin ìrìn àjò láàrin wa. Ọlọ́run ó ṣeun, Olúwa ó ṣeun, Ọlọ́run ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Jésù Kristi Olúwa wa. Méje. Hallelujah, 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 hallelujah.
Calm down.
Ẹ bá ṣe kí ni?
I'll fuck you up.
Ah.
DCO tó gbójúlé àti arrest ẹ. Yeah. Oya move.
Mama!
Oya move.
Ẹ yẹ ká ṣe fún wọn, ẹ yẹ ká bójú wọn jẹ́.
Jà lọ.
Move.
Let's go.
Move.
Ah!
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńláńlá tí Ọlọ́run ṣe nínú ayé yín. Ẹ Sista Fọlákẹ́mi, ohun tó ṣẹlẹ̀ kì í ṣe ẹ̀bi tiyín náà o, kì í dẹ̀ ṣe pé ẹ mọ̀ọ́mọ̀ ń ṣe ohun tó ṣẹlẹ̀. Àtọ̀dọ̀ ya yín lọ̀rọ̀ ló ti wọ́ wá nítorí ìwà ìbìkítà tí wọ́n hù sí ọmọ kékeré kan.
Adúrú kan báyìí ṣe mí tán láti jọ ẹ abájọ. Ah, Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni Sista Fọlákẹ́mi, abájọ tẹ́ sọ yẹn gangan náà ni tí oríṣiríṣi fi ń ṣẹlẹ̀. Ṣé wá rí ohun tí ìyá yín ṣe sọmọ yìí lọ́jọ́ yẹn? Òun ló mú ọmọ kékeré yìí tó sunkún. Bó ṣe sunkún, omijé ojú ẹ̀ tó jábọ́ sílẹ̀, bó ṣe ń délẹ̀ lẹ̀ ló di odindi ẹ̀mí tó wá kó sínú ìyá yín nígbà tí wọ́n wà nínú oyún yín. Ẹ̀mí yìí òun ló wá bá yín dàgbà tó wá ń ṣiṣẹ́ alábala méjì inú ayé yín. Iṣẹ́ alábala méjì tí mo sọ yìí, ìkíní ń bẹ, ó ní wípé ẹnikẹ́ni tó bá gba omijé lójú yín, tó ṣe ohunkóhun tó bá dùn yín, tẹ́ ẹ bá ti lè sunkún báyìí tí omijé ojú yín ń kán sílẹ̀, ẹ̀mí ìyá dìde, Á lọ ṣiṣẹ́ lòdì sí ẹnikẹ́ni tó bá mú yín sun ẹkún yẹn. Omijé tá a sọ yìí, ó ti gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó sì ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára pẹ̀lú. Ṣe rántí pé mo sọ pé alábala méjì ni? Abala kejì ibẹ̀ ó ní wípé ẹnikẹ́ni tó bá ṣe nǹkan tó bá dùn mọ́ yín, ìgbéga bẹ̀rẹ̀ sí ń dé bọ́ ń tọ̀hún, ìtẹ̀síwájú, ìrànlọ́wọ́ á máa dìde fún níbikíbi tó bá dé. Ṣe wá rí báyìí wípé ẹnikẹ́ni ò yẹ kán gbomijé lójú yín, ó sì yẹ kí gbogbo èèyàn máa mú inú yín dùn ni. Àbẹ́ẹ̀rí ọ̀rọ̀ yìí ló wá ṣokùnfà ti sista Ìlérí. Ọkọ yín tẹ̀yìn rò wípé ó ń bá sista Fọlákẹ́mi ní àjọṣepọ̀ tàbí wọ́n jọ ń jáde, kò rí bẹ́ẹ̀ rárá o. Nígbà kan sẹ́yìn, ọkọ yín wá bá mi níbí tí a fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Nínú ẹ̀ ni ọ̀rọ̀ ti jáde sí wọn wípé ọmọbìnrin tá à ń wò tí wọ́n ràn lọ́wọ́ láìpẹ́ yìí, tí wọ́n fún ní nǹkan láìpẹ́ yìí, òun ló fà á tí gbogbo àdáwọlé wọn ṣe ń tẹ̀ síwájú, tí gbogbo nǹkan ń bọ́ sétò, tó ń bọ́ sí dáadáa fún wọn. Bó dẹ̀ ṣe ń bọ́ sí dáadáa fún wọn yẹn, tí wọ́n bá tẹ̀síwájú ní ìlànà yẹn, tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fárábìnrin yìí, tí wọ́n ń múnú ẹ̀dùn látìgbàdégbà, ó di dandan ire á máa wọ́tọ̀ ire lọ́ọ̀dẹ̀ yín ni. Ṣẹ́rí ẹ̀yin wá lọ fi ọlọ́pàá mú wọn. Nígbà tẹ́ ẹ fọlọ́pàá mú wọn yẹn, òun ló fà á tí ohun gbogbo tó ti ń lọ létòlétò ó wá bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn. Ìtẹ̀síwájú wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni, agbégbèǹdékele agbégido ni ò wá jẹ́ kí nǹkan lọ síwájú mọ́.
Kò ló ránṣẹ́jọ́ tèmi náà o, ọ̀rẹ́ sísá yìí ló wá bá mi.
Ẹ fi ṣe mọ́.
Ẹ wo, ẹ tètè ṣe kíá. Ẹ̀yin náà ẹ tètè put àwọn flower yìí in place. Ṣe gbọ́, tí sísá mi bá máa fi dé láti America, wá sí pé everything ti set. Mi ò fẹ́ any mess up.
Ẹ má worry, ṣe rí pé òun náà lèmi náà ń ṣe báyìí. Ó ti ní àwọn flower máa gbé síbẹ̀ nísìn. Ẹ wò, ṣe rí tó tiẹ̀ ṣe kókó jù ní ẹ rí pé àwọn dàtà lò fún lè ṣé nígbà tẹ send ẹ̀sìn wọn like ẹ̀.
Wọ́n tiẹ̀ like ẹ̀, wọ́n like ẹ̀.
Bàtà tó máa fi dé, tó máa ti bá everything in place, ẹ̀yin gan ẹ máa gborí yẹn, ó ti yé. Ẹ má worry, a máa ṣe ń tán sí. Ẹ má worry, ẹ sọ fẹ́ gbélé náà lọ síbẹ̀ kí wọ́n bọ̀ sí i.
Yes, ma. Ẹ káàsán, sister.
Hi, how are you, fine girl? Ó bẹ́ẹ̀ kí n gbé òní. Hey, Kẹ̀kẹ́, how are you?
Ṣé ẹ̀yin Sister Fọláṣadé tó pè mí lórí fóònù?
Èmi ni. Àǹtí, ṣé ní nǹkan tí mo bá wà yìí, ó wà very very important. Àmọ́ àwọn Yorùbá sọ wípé ògiri létí, àwọn èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kò séèyàn lára mi tí ó lè gbọ́ nǹkan tí mo fẹ́ bá yín sọ?
Ṣé kò sí?
Ah, kó má bàa sí ni, àǹtí. Iná tí ń jó yín lábẹ́ aṣọ báyẹn mọ̀.
Lọ́nà wo?
Àǹtí, bẹ́ẹ̀ ṣe wà yìí, ó yẹ kẹ́ máa lọ sórí òkè, kẹ́ lọ́ máa gbàdúrà lórí ọkọ yín pé gbogbo ẹnikẹ́ni tá a bínú obìnrin tó lọ fẹ́ gbọ́kọ mi, kẹ́ kó kí iná máa jó, die by fire, die by fire. Bó ṣe yẹ kẹ́ lọ́ máa ṣe nìyẹn. Ah, àǹtí, ọkọ yín yẹn, wọ́n ti anyway, wọ́n cute ṣá anyway, but Tí mo ṣàfẹ́ sọ ni wípé ọlọ́rẹ́ mi kan tó ń pè ní Fọlákẹ́mi, nígbà kan rí ọkọ yín sọ chain nù àti wristwatch àti fóònù ṣá, so ọ̀rẹ́ mi ṣàbá yín, ó bá yín rí, ó bọ́kọ yín rí.
Ẹ sọ̀rọ̀. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Láti ìgbà yẹn tọkọ yín dẹ̀ ti wá bọ́ọ̀rẹ́ mi tó ti gba fóònù gbogbo tó ṣà tó sọnù lọ́wọ́ wọn tó ti gbà. Lọ́kọ yín ọ̀fọ̀ ọ̀rẹ́ mi lẹ̀ mọ́ ọjọ́ ṣe wọlé wọ́de wọlé wọ́de. Wọ́n gbé kíní sí kan níjọ́ kan tí mo pàdé àwọn tí mo rí ọkọ yín àti ọ̀rẹ́ mi, wọ́n kì sí ọkọ ọ̀rẹ́ mi báyìí.
Irọ́ ni o.
Ọ̀rẹ́ mi bú máa ṣọ mọ́ ní jẹ́. Ọ̀rẹ́ mi tó yẹ pé àbí bí aṣọ òrùlé.
Mo gbé o.
Ẹ ǹlẹ́ o, tó bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀sán lára yìí.
Ẹ̀yin ẹgbẹ́ àwọn flowers yìí lọ sẹ́ńkùlé náà, kẹ̀dẹ̀ stay sí ẹ̀ǹkùlé yẹn díẹ̀.
Ẹ̀hún náà mo ní kí n wá gbé e, mo máa lọ sí ẹ.
Ẹ ǹlẹ́ sà, ẹ ǹlẹ́. Àti ṣe bẹ́ẹ̀ ní kò sí wọn kankan nílé.
Ẹ wọ, ẹ tiẹ̀ fi yẹn sílẹ̀ kí.
Àǹtí, àánú abiyamọ àṣẹyìn. Àǹtí, ẹni ìdàdúrà.
Ìgbà tẹ́ kọ́kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo kọ́kọ́ rò pé ìsọkúsọ kan lẹ fẹ́ sọ fún mi ni. But bí mo ṣe gbọ́rọ̀ chain, wristwatch àti phone, mo wà interested. Fọlákẹ́mi ọ̀rẹ́ yín kọ́ ni?
Òun náà ni Fọlákẹ́mi. Mo tẹ̀ wá wò náà. Mo wá wò, mo ní ẹ̀yin èwo bẹ̀ ṣe fine.
Ọlọ́run fún yín ní ẹwà, kí lọkọ yín wá ń ta? Àwọn ọkùnrin ọlọ́run o. Àti ẹ̀jẹ̀ sọ kankan fún yín. Mi mọ̀ pé ọkọ yín gbé nǹkan tó tó yẹn dání. Níjọ́ tí mo rí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi, mo kàn já wọnú ilé mi, mo kàn rọ́ ọ̀rẹ́ mi àti ọkọ yín tí ọkọ yín tí ó gbé kínní jáde gàṣàgbà wọn ní jẹ́ lọ́rẹ́ mi. Kí ni mo fojú tòbọ́ pọ́n lórí báyìí tí mo fojú rí báyìí tí mo rí ọ̀rẹ́ mi tó gbé dání tó sọ̀rọ̀ ẹ̀ di pàṣọ tó ṣe báyìí tó sọ̀rọ̀ ẹ̀ dòṣùpá tó sọ̀rọ̀ ẹ̀ di Wàsíù Àyìndé Máṣá.
Mú ìwà ti ṣe mí tán o.
Àánú abiyamọ ṣe ibi mọ̀ kọ́kọ́ yín gbé nǹkan tó tó yẹn dání, kí ló wá ń ta?
Ṣé mi ò fáìn ni?
Ẹ fáìn dúró. Ejò ṣé kì í gbé bọ́dì lẹ̀?
Gbogbo bọ́dì náà mo máa ń gbé lẹ̀. Gbogbo iṣẹ́ tó bá ní kí n yọ̀dí sẹ́yìn gbogbo náà ni mo máa ń ṣe fún wọn.
Ẹ̀dùn náà abẹ́ lè fara gbá tó tó yẹn.
Mo máa fara gbà.
Bọ́lá mi ṣe dàbí kúrú yẹn tẹ́ bá ní tọkọ ìgbé ká ọ̀bẹ mi lábẹ́. Mo ṣe wà yẹn tòmárì náà wà o.
Ọlọ́run ò ní jẹ́.
Tòmárì náà wà, èmi tó bẹ́ẹ̀ fi ṣe best lady.
Ṣé mi ò tó mú ìwà jẹ báyìí ni?
Èmi náà bẹ́ẹ̀ fi ṣe best lady, mo ní wọ́n gbé sí ilé tì ní Ọlọ́run aṣọ.
Bẹ́ẹ̀ ni mo ṣe máa ń tẹ́ mú ìwà lọ́rùn. Fọlákẹ́mi yẹn máa gbà, máa fi ojú ẹ̀, máa fi wọ́n máa bọ́. Baby, let's go.
Fọláṣadé.
Ayé mi o. Ni mo fẹ́ràn ju gbogbo àwọn ọ̀rẹ́ tí mo kó jọ.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ṣadé bà tèmi jẹ́.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ pẹ̀lẹ́.
Ìlérí ṣùwárí báyìí àti gbogbo ohun tí mo ti máa ń bẹ́ẹ̀ sọ àti tí olùṣọ́ sọ, kí ló wá yàtọ̀ ń bẹ̀? Pé kò ní sùúrù, ilé ayé yìí kò gba olè kúkúkúkú, kò ní sùúrù.
Ká dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run ti ṣẹ́ gbogbo ogun ayé yín, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà lọ, ó yẹ kí gbogbo wa fi ọ̀rọ̀ yìí kọ́gbọ́n, àtọkùnrin àtobìnrin, ká má máa ṣe àfojúdi sí ẹnikẹ́ni, ìbáàjẹ́ ọmọ kékeré, ìbáàjẹ́ àgbàlagbà, káyé máa ṣe àfojúdi sí ẹnikẹ́ni. Pẹ̀lẹ́ta dẹ̀ ń wò yìí, ó ba nǹkan jẹ́ lọ́pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ náà ló sì ti tún nǹkan ṣe. Tá a bá ṣẹ̀yàn, ẹ má jẹ́ ká wò ní wò pé àbójú ọmọ kékeré, torí pé ọmọ kékeré mi, ẹ̀mí tó wà nú ẹ̀ ó ju tìtàwa àgbàlagbà lọ. Nítorí ìdí èyí, ní gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fiyè sí i, ká dẹ̀ máa ṣe pẹ̀lẹ́ níbi tó bá ti yẹ ká ṣe pẹ̀lẹ́, torí àìṣe pẹ̀lẹ́ wa ó lè ba nǹkan tó pọ̀ jẹ́ nínú ìgbésí ayé wa. Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Bíbélì sọ, ó sì fi ìdí ẹ̀ múlẹ̀, ó ní ẹ wádìí ohun gbogbo dájú kí ẹ sì di èyí tí ń ṣe òtítọ́ mú. Ìbá ṣe pé ẹ̀yin ti ní sùúrù, kẹ́ ẹ fi ààyè sílẹ̀ láti wádìí ohun gbogbo dájú, ẹ rí òótọ́ gbámú, gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́tún lósì yìí ìbá ti ṣẹlẹ̀.
Olùṣọ́, ẹ jọ̀ọ́ ẹ wá bá mi bẹ̀ sísítà pé kó má bínú, èmi náà ò mọ̀ọ́mọ̀ mi ìdẹ̀ wá ṣèyàn tó burú o, jẹ́jẹ́jẹ́jẹ́ náà ni mo máa ń try láti máa caution ara mi, ṣe gbọ́ sísítà? Wọ́n ń bínú sí mi, wọn ò dá mi lóhùn.
Ẹ wo olùṣọ́, òun nìkan kọ́ lẹ máa bá bẹ̀bẹ̀ o, òun nìkan kọ́ o.
Túndé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Báwo ló ṣe débí?
Nǹkan ṣẹlẹ̀ o.
Bàbá olùdá báyìí. Ẹ olùṣọ́ ìgbà míì. Kí ló ṣe? Bí àfẹ́sọ́nà mi ni.
Àfẹ́sọ́nà yín ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ̀mí mímọ́.
Kí ló dé? Kí ló mú ẹlẹ́ṣẹ̀?
Yé Fọlákẹ́mi má tún fọwọ́ kọ.
Olùṣọ́ ìgbà míì.
Kí lorúkọ wọn?
Túndé, Túndé.
Mr. Túndé.
Sá.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹjọ́ ẹ wo, èmi ni wọ́n pè ní Túlé wà látà orí àmọ̀là tún yẹ́rì ètèlé ẹni tó bára yé bí sí dùgbẹ́ tó bìrà ẹ̀ sójú ọ̀nà. Ṣiṣẹ́ rí Fọlákẹ́mi tẹ̀ wò yìí, fúnṣọ́ pàdà mi níyàwó lémi gangan tí mo fẹ́ ní ṣùlọ́kà, tí mo fẹ́ ní ṣùlọ́kà ni. Ṣe rí nígbà tí mo fẹ́ tí yẹ wà lọ́sítà, mo tọwọ́ bá pò tó ní problem sá, mo lè tọwọ́ bá pò, mo fún ní 8,000 cash, mo fún ní 8,000. Ẹ̀sà ìjọ kan náà tún wà lórí the same problem amẹ́rin náà, mo tún lọ ta fóònù mi, mo tún kówó yẹn náà fún cash. Ṣe rí ìjọ kan gbólóhùn aṣọ kékeré kan ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ ṣe wò mí yìí, mi ìṣọmọ tó le, mo dẹ̀ bá kìlọ̀ fọwọ́ mi, fọwọ́ mi ṣe sì gbà lẹ́nu lásán nìyẹn. Owó yìí fúnra rẹ̀ ló jáde, kì í ṣe pọ́kàn mi lọ́kọ̀ ọwọ́ yìí ti wá, ọkọ̀ ọwọ́ yìí máa ń dọ́wọ́ wú fúnra ẹ̀ ní. Ó dẹ̀ ṣe gbà létí, mo dẹ̀ tún bẹ̀ ó dá ẹ̀ ló ìfẹ́ mi má bínú, ọ̀ní iṣẹ́ èṣù ni má bínú, tí máa kúrò wájú ẹ̀ pé bóyá ó tiẹ̀ ti mọ́kànkó bẹ́ẹ̀ tí máa ní kí n rìn síbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ ibi jàkárà bus stop ẹ̀ṣẹ̀ mọ́bẹ̀ olùṣọ́ ẹ̀ máa rìn síbẹ̀ báyìí, ọ̀pọ̀kadà yìí ṣe bọ́ nìyẹn bá tó máa gbé ẹ̀sà tó máa gbé mi hánu Gbáò ni mo gbọ́, bíi 2 hours òkè ni mo wà. Àwọn ará àdúgbò ń pariwo, "Calm down." Àwọn òrírò eléyìí rí pọ̀ tí máa balẹ̀ báyìí, ẹsẹ̀ mi ló yẹ, ẹsẹ̀ mi àgbàtà ẹsẹ̀ náà ti yẹ. Olùṣọ́, mi ò gbádùn ẹsẹ̀ mi ò gbádùn ẹsẹ̀ mi mọ́. Ṣé wàá rí tó tún wá ború ń gbẹ́njọ́ tí mo kúrò lọ́sípítà sà tí mo tún ń bọ̀. Kọ́ lọ jí gàrí, kọ́ wá fi mí dòrò ẹni tó jí gàrí bí mo ti tó yìí, wọ́n nà mí, wọ́n nà tákùrè lórí pé mo gbá àyàn létí lásán.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀wọ̀n ẹ̀ ṣáà máa bẹ Fọlákẹ́mi, dákun jọ. Ẹsẹ̀ yé lè mọ́lẹ̀.
Àrùn olùsọ ìgbà mi ò ṣe mí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ara ni mí.
Ẹ ṣe rí n tó ṣẹlẹ̀ ni wípé Fọlákẹ́mi tẹ̀ ń sọ yìí, tàtijọ́ ni o, kì í ṣe Fọlákẹ́mi tìsín yìí, nítorí pé Ọlọ́run ti gba ìṣàkóso ayé wọn. Ohun àtijọ́ ti kọjá lọ, ẹ̀dá tuntun ni Fọlákẹ́mi tẹ̀ ń wò yìí. Ní ti ká bá yín bẹ̀, ó di dandan àbá yín bẹ̀ wọ́n. Èmi náà dẹ̀ nígbàgbọ́ wípé wọ́n ti dáríjì nítorí pé wọ́n ti di ẹ̀dá tuntun. Tó ti yé yín. A máa gbàdúrà fún yín, àfàdúrà ràn yín lọ́wọ́. Gbogbo ohun tí ó ṣe yín yìí á dohun ìgbàgbé, á dohun ìtàn. Ẹ̀yin náà á padà di ẹ̀dá tuntun, ẹ̀ lè gbégbá ọpẹ́.
8,000.
Ẹ jẹ́ ká gbàdúrà.
8,000 ni mo kólẹ̀.
Wá ràn mí lọ́wọ́, wá o, wá o, wá síbí rànwọ́ mi. Nígbà tí kò sí rànwọ́ mọ́, nígbà tí ìrètí bá pin, tí kò kú mí kẹ́ni kankan, ìwọ nìkan ló kù mí kù. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní o, ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo mọ̀, Èdùmàrè má kọ̀ mí